Ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
A kú àmójúbà àná, a kú àmójúbà àná ọ̀dáhùn ni.
Ẹ wọ́n ti mú lọ.
Ẹ́.
Ó ti lọ.
Really? Ẹ ǹtẹ́ lò náà látànà tó àbí?
Àti ẹ̀rí lò dé, àdúpẹ́.
Kékeré náà tó nù kó ní nǹkan.
Ẹ tó nù kan, ẹ ṣeun.
Àbí òun?
Ẹ̀yin NEPA, ẹ ṣé o. Ó tẹ̀ pé ìrírí láti ìgbà wo la ti fojú kan náà ká tó rí i lánàá.
Kẹ́ni tó rí báyìí ní ìsìn, Ọlọ́run ló mọ ọjọ́.
Ẹ bóyá ńgbà tí a bá fi ṣe June 12.
Ok.
Á nìna.
June 12, June
12.
Ah, ẹ kí la ṣe lánàá?
Àyájọ́ ọjọ́ ìsinmi.
Ah, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ mi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí tó láǹfààní láti fẹ́ dé tẹ̀ tí ń gbọ́ wá sí 89.1 FM lẹ́ ń gbọ́ tó wà ní Ìṣìyà lókè oníjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín. Ibẹ̀ gangan ni a ti ń kí yín pé ẹ kú àjíòde tòní o. A kú ojúmọ́, a kú ojúmọ́, àtúnkù ojúmọ́ mọ́.
Ẹ káàárọ̀ o.
Ọlọ́run ọba tó jí aṣọ ní àsùn dáadáa. I slept well.
Àjíire bí.
Àdúpẹ́. Bí ẹ bá ṣe mọ̀ ṣe wá bá ti àjíbí, àdúpẹ́. Ẹ kú ojúmọ́ o, a kí yín káàbọ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa pé a tún káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun tí àyànrán tí àlórú ẹ̀rí kọ́lọ́hún ọba kọ́dà kan kó jẹ́ kí ó jẹ́ ire, ire bọ̀m̀bọ̀, ire kàbìtì, ire owó, ire ọlá, ire ọmọ, àlékún ọrọ̀, àlékún owó, àlékún ìgbéga láṣẹ Èdùmàrè ni yóò jẹ́ ti kó wá wa lágbára Ọlọ́run.
Àmín.
A ní rí nǹkan sọnù bí ó ṣe bí ọmọ.
Àmín.
Ah, ah, èwo ni?
Ah. Ṣé wọ́n de èmi arọ́ èmi arọ́wà sí àbí adáwà?
Ṣe bí Ó ṣe bí àwọn ajá náà sí.
Ẹ ṣe èwo wa ni wọ́n ń ṣe ń bẹ́ ọ̀rọ̀ sí ẹ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mọ̀ sọ pé kéèyàn dúró síbi ọ̀rọ̀ nìkan.
Ibi ó tún lè sájà sí ìwòsàn àì.
Ibi tílẹ̀ bá mọ́ bọ́ sí ni.
Sá ti sọ̀rọ̀.
Sáà ti kówó, sáà ti wọlé, kówó pé.
Káì. Ó ti di kówó pé mo ṣe wáyé.
A kí yín pé ẹ tún kú ojúmọ́ o. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú Àyànfẹ́. Àyànfẹ́ yìí tẹ́ fẹ́fẹ́ rè tẹ́ fẹ́ fáyọ̀ tí mo bá ṣe máa ń ṣe wípé àwọn kókó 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 ìròyìn ńlá àkọ́kọ́ rédà sí létí ká tó wọnú kẹtẹpẹ rẹ̀ lọ. Ẹ̀ ńlẹ́ ń bẹ̀rùn, a kí yín, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀yin ará lẹ́mọ̀ káàárọ̀, ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì alálùbáríkà, ìkànnì CP 89.1 FM. Òní náà tún ní ọjọ́ keje nínú oṣù kẹrin. Ire gbogbo yóò wá sọ́dọ̀ wa o, àánú Ọlọ́run yóò wá wa rí, ojúrere Ọlọ́run yóò wá wa rí.
Àmín. Àmín.
Gbogbo wọn bá wá fọwọ́ wa lé lónìí tó jẹ́ ọjọ́ ajé báyìí, lágbára Ọlọ́run, ajé báyìí yóò sì mọ́ fi lé wa ṣe bùgbé ni.
Àmín.
Ajé ò ní padà lẹ́yìn wa, kò ní sá fún wa o.
Ah, àmín.
Borí ẹni ajé bá ń sá fún, kódà bó gbọ́jà kalẹ̀ báyìí, òkúta ni kò tiẹ̀ ní rí eṣin yọwọ́ pé kílẹ̀ ń tà ń bẹ̀. Ajé ò ní sá fún wa, ajé ò ní kó ń ra wa o.
Àmín.
Ire níwájú, ire lọ́tún, ire lẹ́yìn, ire lósì.
Àmín. Àmín.
Ọlọ́run dákun, ọba mi òkè, Ọlọ́run ọba, ìwọ tó ní oore lọ́dọ̀, ìwọ tó ṣe oore fún wa, Ọlọ́run dákun bá wa ṣe fún gbogbo àwọn tó ń gbọ́ wa.
Kábíyèsí. Olúwa. Olúwa. Àmín, Jésù. Àtàwa náà.
Gẹ́rà àwọn Ọlọ́run gbà kí lè òní tó ṣú.
Àmín. Ah, Jésù.
Ire tá a wá fọkàn sí, ire kàbìtì kàbìtì, ire jàǹjàǹjàǹjàǹ, ire bàǹbàbàǹbà, ire àrí lanúlẹ̀ pé ẹ́.
Olúwa, Olúwa. Jẹ́nà ṣáájú àlàfẹ́ gbà bẹ́ẹ̀ fẹ́ kọ́ àròyìn torí
Ẹ wo ìwé ìròyìn Vanguard, Punch àti The Nation ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀. Yóò fẹ́ ṣe mí bí aládùá ni, ṣùgbọ́n mo tètè wálé.
Aládùá ló bá dé.
Ìtúrọ́lúwa ọmọ Adéníjì náà ló kọ tèmi, ọ̀kan ṣoṣo láàrin àwọn ọkùnrin gbogbo.
Ọwọ́ dàbí ọ̀kan ṣoṣo àjànàkú tí ń máa ní ọkùnrin kìjikìji.
Kí ni wá ti èmi kò wá ti dọkùnrin.
Ó ti dọkùnrin báyìí. Who turn you ọkùnrin? Come on, get out, you are a female. Ìwé ìròyìn The Guardian ń bẹ lọ́wọ́ mi, The Nation ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni Punch náà, òun náà ọ Punch ara rẹ̀ wọlé. Ẹ tí mo bá ṣe mọ́ ṣe wípé àwọn ògèrè orí rẹ̀ ìní àkọ́kọ́ mọ́ rédà sí ní kẹtẹpẹ ká tó wọnú òríjínà ìròyìn gangan lọ bí ó ṣe wà nínú ìwé ìròyìn. Ẹ wo, ní ìpínlẹ̀ Èkó ni eléyìí ti ṣẹlẹ̀, níbi tí àjọ NDLEA tọwọ́ wọn ti ba àwọn ọmọ ìyá méjì kan tí wọ́n ń gbìyànjú láti gbé egbògi olóró ré kọjá lọ sí ilẹ̀ ibòmíì. Ilẹ̀ ibo? Ẹgbọ̀n gbà tá a bá wọnú rẹ̀.
Kí ló dé?
Owó ni wọ́n wá o.
Ló ti ń sìn ọ́?
Owó ni o, dem dey find money.
Wọ́n jẹ́ ti bí eléyìí mú o, àyànfẹ́, nínú ìwé ìròyìn Vanguard, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn oníròyìn yún Nigeria Union of Journalists, wọ́n mà pé 70 years lónìí.
Yes, kẹ̀.
Wow, ẹ kí wa kú oríire. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Orílẹ̀-èdè Nàìjíríà yìí dá, ó dùn, ó lẹ́tìkẹ́ o. Ó kọjá bẹ́ẹ̀ ti ṣe máa ń rò, bẹ́ẹ̀ ti ṣe máa ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà nǹkan ọ̀rọ̀ ṣọ̀mọ́. Ó ní ìjẹ́ ẹ̀ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú dọ́là kan ṣoṣo, ẹ lè jẹun àjẹgbádùn níjókòó ẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà.
Níbo ni?
Ẹ so mo yẹ tó jẹ́ $1, yes, ó lójú bí tẹ́ ti lè ẹjọ́ irú owó bẹ́ẹ̀ lórílẹ̀-èdè àgbáńlá yìí. Èmi kọ́ ọmọ wa sọ o, ẹnìkan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sọ. Inú ìwé ìròyìn The Punch sì ló ti sọ. Kí ló sọ? Ẹgbọ̀n gbàtà bá wọnú ìròyìn lọ.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí Jimoh Ibrahim tó mà ti sọ̀rọ̀. Ó ní ẹgbẹ́ fún Tinubu o, torí Tinubu ló jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe, ó lo sovereignty láti ṣe gbogbo nǹkan ní ẹ̀hẹ́n. Nínú ìwé ìròyìn Vanguard ni mo sì fà á síta.
Ẹ jọ̀ọ́ o, ẹ àfẹ́sẹ̀ tí màmá kó jẹ́ ààrẹ bọ́bá ti ń di ipò ààrẹ, pé ààrẹ fẹ́ díje ẹlẹ́ẹ̀kejì. Àwọn kan tí wọ́n jẹ́ tọ́kùnra wọn jọ gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ kàn, tí wọ́n sì lẹ́nu lọ́rọ̀ tí a bá ń sọ̀rọ̀ láàrin àárín gbùngbùn ti àríwá, North Central, àwọn ni wọ́n sọ̀rọ̀ wípé kí Tinubu ò kọ́dákùn kó yọ̀ǹda Shettima, kó mú ẹlòmíì lọ́dọ̀ tiẹ̀. The Punch ń lọ́kọ̀ròyìn, ẹgbọ̀n gbàtà àbáwọ̀ níròyìn.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà, níbi tí ààrẹ ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ikú gómìnà kan léyìí tó ti di gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúńlọ́yọ̀, eléyìí tó jẹ́ Ọlọ́run pè. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Olúńlọ́yọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọjọ́ Ọlọ́run nípè lẹ́ni ọdún kan ó kù díẹ̀ pa ẹ̀ kí bàbá ó ré kọ́sọ́ wọ 90 káì. Ó tiẹ̀ oṣù igan tún wà ní.
Ẹ wọ́n sì pé 90 bẹ́ẹ̀ náà.
Ẹ wọ́n mọ̀ ṣe posthumous birthday fún
Wọ́n ti wọnú ọjọ́ ìbí wọn.
Kò sí ntọ́jọ́ o, ìtura mọ́bọ̀n darapọ̀, kò sí ntọ́jọ́.
Nínú kíni?
Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀fẹ́ ṣe ìwọ́de alágbára ẹlẹ́sìn rìn kan ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, kò sí ntọ́jọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá Ni wọ́n ti sọ̀rọ̀ kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀ sí ìta ní ìgboro ayé lórílẹ̀‐èdè Nàìjíríà. The Nation ńlọ́kọ̀ròyìn wọn gbọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí àwọn ẹgbẹ́ kan ti kóra wọn jọ tó sì ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fẹ́mi Pedro pé eléyìí tẹ́lẹ̀ fẹ́ fi ṣaṣojú ìpínlẹ̀ Èkó yìí kò lè work. Àwọn ẹgbẹ́ kan ló sọ̀rọ̀ yìí léde. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Èmi ò lọ́wọ́ ń bẹ̀, èmi ò lọ́wọ́ ń bẹ̀ o nínú pé kí a mọ̀ ṣẹ̀ mọ́ pé àwọn àjọ ESN iyùn àwọn elétò ààbò ti ilẹ̀ Ìgbò láti fẹ́ mọ́ bá wa dóòlà àwọn ìgbógun ti ìwà àbàjẹ́ tó ń ti ìgbógun ti àwọn ìwà ọ̀daràn ní ilẹ̀ wa. Èmi kọ́ mọ́ wá sọ, gómìnà Alex Otti, Alex Otti ló ní Otti o, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́, The Nation lọ́kọ̀ròyìn, ta ni Otti? Ẹ gbọ́ bí wọ́n ti sí.
Ẹ wò ó, ẹ ṣiṣẹ́ lórí à ń pànìyàn eléyìí tó ń wáyé nípínlẹ̀ Plateau báyìí. Àwọn àjọ ACF, àwọn ló sọ̀rọ̀ yìí fúnjọba àpapọ̀ pé ẹ tètè ẹ wá nǹkan ṣe sí i ní pápápá. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
A tún Ọ̀yọ́ ṣe, Ọ̀yọ́ ó di tuntun, tó sì jẹ́ wípé iléwájú Ọ̀yọ́ ńlá mọ̀ wá. Ẹ ti mọ̀ pé ajíṣe bí Ọ̀yọ́ ńlá rí o, Ọ̀yọ́ kì í ṣe bàbá ẹnì kọ̀ọ̀kan. Aláàfin ti Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, àwọn wọ́n sọ ọ̀rọ̀. Níbo wọ́n ti sọ? Ìgbà wo wọ́n sọ? Kí ló fà á tí wọ́n fi sọ̀rọ̀ ẹ̀? Ibi tẹ́ ti gbọ́, ẹ gbọ́ nígbà tá a bá wọ̀ ní ìròyìn lọ. The Punch ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch tó kà tán náà lélẹ́yìí wà ó, níbi tí àwọn ẹgbẹ́ Labour Party, LP, tó ti ń ṣe ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ìgbìmọ̀ caretaker wípé ṣẹ́rí iléeṣẹ́ àwọn tí ó jẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party eléyìí tẹ́lẹ̀ ẹ fẹ́ gbà ń ẹ ṣọ́ ara yín o. Ìkìlọ̀ yìí là ń ṣe fún yín, kẹ́sì gbọ́ sétí yín. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Gbogbo àwọn àgbáríjọpọ̀ gómìnà gómìnà ní àríwá ilẹ̀ yìí, àwọn ni wọ́n mọ̀ bẹnu àtẹ́lu ìkọlù léyìí tí ó ṣẹlẹ̀ sí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Plateau, tí ó sì ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn, tí tó ń dún mọ̀húrú mọ̀húrú, dúnkokò dúnkìnìún mọ́ àwọn ẹ̀mí àwọn èèyàn ní àwọn ìpínlẹ̀ náà. Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn lọ, nígbà tí gómìnà sọ̀rọ̀, gómìnà sọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ gan o. Ẹ gbọ́ kí ni wọ́n sọ, ẹ gbọ́. The Guardian lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà tún lélẹ́yìí wà, níbi tí àwọn gómìnà tó tó 20 eléyìí tí wọ́n ti ń fi ojú rí iná wìlìwìlì báyìí látàrí bí wọ́n ṣe mú kí owó oṣù àwọn òṣìṣẹ́ tuntun eléyìí tán ní kó máa san fáwọn òṣìṣẹ́ nípínlẹ̀ wọn, nígbà tí wọ́n fi falẹ̀ kẹ́rẹ́kẹ́ díẹ̀, wọ́n ti ń fojú winá báyìí. Àwọn gómìnà tó tó 20, àwọn gómìnà wo, ìpínlẹ̀ wo àtàwọn wo? Nígbà tábàdénú ìròyìn àmàrí nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ìyá arúgbó kan ló ti ń ké gbàǹjarè wípé ẹ wo, òun pàdánù ọmọ ọmọ òun látàrí bí ó ti ṣe jẹ́ wípé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ aya ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Patience Jonathan, bí wọ́n ti ṣe ní kí wọ́n lọ lè gbé ìyá ọmọ, kí wọ́n lọ lè gbé pamọ́ sí àhámọ́. Ó ní lára hílà yìí ló wàhálà yìí, rògbòdìyàn yìí, ó ní ọmọ ọmọ òun ńlọ́mọ̀ dákẹ́lé lórí. Ah, wow, bó o ló ṣe ṣẹlẹ̀? Ibo gan ló ti ṣẹlẹ̀? Ta ní sọ̀rọ̀? Ibo náà ti sọ? Ẹ gbọ́, The Punch ní ìwé ìròyìn tó kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn The Nation náà lélẹ́yìí wà. Ṣe fẹ́ mọ̀ àbí ẹ sì fẹ́ gbọ́?
Yes,
Ìdíre o àti ìdíre tí Tọ́pẹ́ Àlàbí tó fi kọ̀ láti lọ kọrin níbi pé ẹ bá wa lọ kọrin fún Lizzy Anjorin fún ti ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ lẹ́yìn tó kọ̀, ẹ bá wa yà á lẹ́nu. Ẹ wò ó, bábádẹ́nu ròyìn, ìdí àti ìtumọ̀ eléyìí tí Tọ́pẹ́ Àlàbí ò fi kọrin, a máa rí o nínú ìwé ìròyìn The Nation náà mo ti fà á síta fún tàárọ̀ yìí.
Ọ̀rọ̀ di bọ́ọ̀lù lọ yà mí níbi tí ibi tí wọ́n ti ṣe tẹ́pẹpẹ ti èèbò abẹ́nú ibo sí ipò ẹni tí yóò mọ̀ gbé igbá gbé àsíá APC dání láti díje dupò gómìnà ìyún ní ìpínlẹ̀ Anambra. Wọ́n ní a ọ̀rọ̀ di bọ́ọ̀lù lọ yà mí o, comot if you no go. Ó ní ọ̀rọ̀ yẹn bá dé. Ìwé ìròyìn The Punch ńlọ́kọ̀ròyìn ẹgbọ̀ngbà tàbáwọ̀ náà ròyìn lọ.
Nínú ìwé ìròyìn The Nation náà lélẹ́yìí wà o, níbi tí Sẹ́nitọ́ Imazuen tó ti sọ̀rọ̀ léde. Ó ní iṣẹ́ rí ààrẹ Tinubu, wọ́n máa yẹ kí wọ́n lọ lẹ́ẹ̀kan sí ní ọdún 2027. Ah, ó yẹ kí wọ́n lọ. Sẹ́nitọ̀ kan látinú ẹgbẹ́ òṣèlú Labour Party, òun ló ti sọ̀rọ̀ léde. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti fà á síta.
Wọ́n yí àti àwọn míín lẹ́mọ̀ gbọ́ ò nígbà tí a bá wọnú kẹtẹpẹ ìròyìn lọ láì dára dúró, láì ní àwa ń tẹ sílò tẹ bíréèkì kò sáyè rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Òní ọjọ́ Ajé, Ajé kó wọlé wa, kárí bá ti ṣe, kárí ọ̀nà gbígbà, kára àánú gbà, ó làdúrà tí à ń gbà fún kó wá wa. Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ àtẹ bíréèkì ká máa bá a lọ lóníṣe eré wẹ̀rẹ̀ ọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀ ká mú.
Ẹ bọ́ kùn làdá.
Ẹ ọba ti di ibi iṣẹ́ ọkùnrin wọn jàdá, ọba ti di ibi owó yóò di.
Obìnrin lọ́kọ́.
Ẹ̀tọ́ kan náà lájọ ní obìnrin lọ́kọ́, ọkùnrin bá jàdá òkè kò kẹ̀dẹ̀ sí problem kẹ̀dẹ̀ẹ̀dẹ̀. Ẹ jẹ́ ń bọ̀rẹ̀ láti inú ìwé ìròyìn The Guardian tó jáde fún ti àárọ̀ òní, níbi tí wọ́n ní àjọ NDLEA, ìyún National Drug Law Enforcement Agency, NDLEA, léyìí tí wọ́n máa ń gbógun ti gbígbé, fínfín àti lílo egbòogi olóró nílànà àbádì lórílẹ̀‐èdè Nàìjíríà nílànà tí ò bófin mu, níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìríjú wọn ní ibi ibùdókọ̀ ti Murtala Muhammed International Airport. Wọ́n ní ní Ìkẹjà, ibẹ̀ gangan ni eléyìí ti ṣẹlẹ̀, iyùn ní ibùdókọ̀ òfurufú tí ó wà ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ṣàdédé ni wọ́n kẹ́fín pé àwọn ọmọkùnrin méjì kan tí ó jẹ́ ọmọ ìyá ní àwọn méjèèjì. Wọ́n ní ní ọjọ́ 3 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí gangan ni wọ́n kẹ́fín wípé ọkùnrin kan tí ó kọ rẹ̀ ń jẹ́ Jọ̀ọ́nú àti Kenneth, tí àwọn méjèèjì tí wọ́n jọ jẹ́ ọmọ ìyá, John Abugo àti Kenneth Abugo. Wọ́n ní níbi tí John Abugu yìí ní ọjọ́ orí rẹ̀ tó 43 níye, tí Kenneth Abugu tóun sì jẹ́ ọmọ ọdún 31, 31. Níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ìríjú wọn ni wọ́n ní àwọn tí àwọn àjọ NDLEA wọ́n kẹ́fìn pé àwọn wọ̀nyí wọ́n fẹ́ gbé egbògi olóró, pé àwọn kẹ́fìn egbògi olóró nínú ẹrù wọn. Wọ́n bá wá wá wá, ǹjẹ́ bòńkìní yìí wà? Wọn ò rí. Ibo ló wà? Níbo ló wà? A ò rí. Níbo ló wà? A ò rí. Ní ẹ sì mọ̀ pé bá a ṣe ń yọ kinní kan ṣe ni à ń yọ gbọ́. Béèyàn bá kan bá lòun mọ kinní kan fi pamọ́, àwọn àjọ NDLEA wọ́n bá yàn wá jáde. Nígbà tí ẹni tí ó jẹ́ adarí lórí ọ̀rọ̀ ìfiléde àti ìkànsí aráàlú lórí fún àjọ náà, ìyún Fẹ́mi Babáfẹ́mi, ó ní ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wo, àwọn tó ti ṣe iṣẹ́ eléyìí, iṣẹ́ àṣeyanjú sí ni, nígbà tí wọ́n kẹ́fín wípé àwọn ọmọkùnrin méjì ni wọ́n mú tí wọ́n sì wá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn nǹkan tí ń bẹ nínú ẹrù wọn. Wọ́n ní kíní báàgì léwọ́, ìyún suitcase tí wọ́n gbé lọ gangan gangan, àṣẹnú ẹ̀ gangan ó ní wọ́n kó kíní yìí sí. Wọ́n bá sì àà kọ́ ọmọ sí nǹkan kan nú ẹ̀kẹ́, kí ló kẹ̀dẹ̀ ṣẹlẹ̀ kẹ̀ ní ẹ bá tún fi àwọn ihun tí wọ́n máa fi yẹ̀ wò, kíní kan wà nù kíní yìí tó jẹ́ bíi egbògi olóró, kí ló ṣẹlẹ̀, ibo ló wà? Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fọ́ kíní hùn, ní wọ́n bá ń ya àṣẹ inú ẹ̀yìn kíní tí èèyàn máa fi bí pálí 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 lẹ́lẹ́bàá lẹ́lẹ́bàá, àsára rẹ̀ gangan wọ́n fi lẹ̀ mọ́ ike tí wọ́n fi ṣe kínní yìí. Ó túmọ̀ sí pé níbi tí wọ́n ti ṣe àgbélẹ̀rọ kínní gangan, ibẹ̀ wọ́n ti rọ àwọn ẹ̀yìn àtíkè funfun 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 búkúbúkú ní ọ̀rọ̀ sí. Wọ́n ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe iṣẹ́ wọn lọ wájú lọ wájú lọ wájú, ní wọ́n bá fọ́ kínní, ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ya díẹ̀ díẹ̀. Kí náà ń ya fún ni ní àtíkè bá ń kú, àá àtíkè rèé, irú àtíkè wo rèé? Ní wọ́n bá lọ yẹ̀wò, ló bá di egbògi olóró, iyùn cocaine. Wọ́n ní ibi tí wọ́n ti wá lọ béèrè lọ́wọ́ àwọn ọmọkùnrin yìí pé ẹ dákun, ibo gangan ni ìrìn àjò ń gbé yín lọ? Wọ́n ní àwọn ń lọ sí ilẹ̀ India láti lọ lè gba ìtọ́jú ni o. Nígbà tí wọ́n ń sọ wípé ìtọ́jú làwọn máa fẹ́ lọ gba, medical treatment, ó ní n tí àwọn ń bá lọ. Ọ̀dà bó o ní eléyìí ṣe wá dé inú ẹrù yín? Lọ̀lọ́ bá di hùn, ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hùn. Ẹ wo, wọ́n bá ti mú, wọ́n sà ti mú àwọn méjèèjì báyìí, wọ́n ti wà ní sáàgó àwọn àjọ NDLEA wípé ẹ mọ̀ wò yoríyorí ń bẹ̀ títí tí ìdájọ́ yín yóò fi dé. Ẹ fẹ́ mẹ́rin ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún tàárọ̀ yìí náà lélẹ́yìí wà o, níbi tí ààrẹ Tinubu tó mà ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ẹni tí í ṣe Olúńlọ́yọ̀ lẹ́yìn tó jẹ́ Ọlọ́run pé. Ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí ẹni rè kan eléyìí tí ó tó jẹ́ Ọlọ́run pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ ẹni tí jẹ́ Dókítà Victor Ọmọlólú Olúńlọ́yọ̀, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn gómìnà tó ti pẹ́ tó ti pẹ́ àwọn ni Ààrẹ nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé lórúkọ ìjọba àpapọ̀, àwọn ránṣẹ́ ìbánikẹ́dùn sí gbogbo mọ̀lẹ́bí Olúnlọ́yọ̀ọ́ àti gbogbo àwọn ènìyàn míì eléyìí tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí Olúnlọ́yọ̀ọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ẹni tí í ṣe Dókítà Olúnlọ́yọ̀ọ́ yìí, òun ló jẹ́ wípé ìmọ̀ nípa ìṣirò, mathematical prowess, òun ni ó kà níléèwé, tí ó sì jẹ́ wípé ó gboyè ìmọ̀ ìjìnlẹ̀ nínú ètò ìṣirò yìí náà, tí débi pé nílé ẹ̀kọ́ gíga St Andrew tí ó wà ní Scotland ní ibi ọmọ ọdún 25 gẹ́rẹ́gẹ́ ní ọdún 1962, tó sì jẹ́ pé nígbà tó fi di ẹni ọdún 27 báyìí, òun ni ó mà ti di kọmíṣánná kan ní Old Western Region, tí ó sì jẹ́ wípé ó ṣe kọmíṣánná láwọn ìpínlẹ̀ eléyìí tí ó pọ̀ bí wọ́n ṣe sọ pé, tí ó sì ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí adarí gidi, ẹni tó ti ṣe ọ̀gá àgbà fúnlé ẹ̀kọ́ gbogbonìṣe Ìbàdàn àti ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀ rí, tó sì dúró déédéé nínú àwọn ilé ẹ̀kọ́ yìí. Ààrẹ Tinubu nínú àtẹ̀jáde rẹ̀ tí ó gbà tí ọwọ́ agbẹnusọ rẹ̀ fi léde, Ìhùnbáyọ̀ Ọ̀nànúgà, ni ó ti jẹ́ wípé ó ní ẹ wò, Olúnlọ́yọ̀ yìí ló jẹ́ wípé ó ti ní àwọn ipa ribiribi eléyìí tó ti kó ní agbo ètò ẹ̀kọ́, tí ó sì jẹ́ pé ó dúró déédéé láti mú àyípadà bá ìdàgbàsókè ètò ẹ̀kọ́. Dókítà Olúnlọ́yọ̀, òun ni ààrẹ ti ní wọ́n ṣe ayẹyẹ fún un náà ní ìlànà àwọn ètò ẹ̀kọ́ eléyìí tó ti la ipa rere kalẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ eléyìí tó ní ọjọ́ iwájú fún àwọn ọmọ eléyìí tó sì ti ṣe dáadáa, gẹ́gẹ́ bí ààrẹ ti sọ nígbà tí ààrẹ sọ̀rọ̀ pé Olúnlọ́yọ̀ yìí, bó tiẹ̀ jẹ́ wípé kò fi bẹ́ẹ̀ pẹ́ púpọ̀ náà nípínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tó jẹ́ pé òun náà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o. Bẹ́ẹ̀ ni ààrẹ sọ̀rọ̀. Ààrẹ ní ṣẹ́rí Olúnlọ́yọ̀ ló ní àwọn àfojúsùn àti àwọn àwòye gẹ́gẹ́ bí adarí fún ìpínlẹ̀ rẹ̀, tó sì jẹ́ pé ìṣèjọba rẹ̀, kódà ó ṣe dáadáa jù ní ààrẹ sọ̀rọ̀ síwájú. Ó ní òun gbóríyìn fún ẹni tó ti di olóògbé ọ̀hún fún àwọn ìfarajì eléyìí tó ti ṣe fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, fún ìlọsíwájú àti fún ọgbọ́n àtinúdá, tó sì ṣe àtẹnumọ́ àwọn nǹkan tó ti mú wá sí ètò sí inú àwọn ìwé ètò orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń parí ọ̀rọ̀ rẹ̀, ó ní òun bí Ọlọ́run ọba òkè kó dákun kó tẹ sí afẹ́fẹ́ rẹ̀, ó sì pa gbogbo àṣìṣe rẹ̀ rẹ́, tó jẹ́ pé gbogbo àwọn tí ń bá wọn kẹ́dùn, kọ́lọ́run ọba kó bu òróró òtura kó bù ú sí wọn lọ́kàn. Bẹ́ẹ̀ ni ààrẹ bá parí ọ̀rọ̀ rẹ̀.
Ibo ló gbé òróró rẹ̀ sí?
Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Téèyàn bá fẹ́ bú òróró rẹ ní ìsìn, ibo ló gbé sí?
Èmi nìkan mo mọ tí mo lè bú fún wọn.
Ẹ wọ́n sọ wá, o sọ wá advice yẹn, ṣé kán lọ́ọ́ mọ̀ jí ni oníkọ́ lọ́ọ́ bu òróró ìtura?
Ọ̀kan ààrẹ ló ní Ọlọ́run bu òróró tó a sí wọn.
Sóòró rẹ.
Sóróró rẹ ni. Sóróró rẹ ni.
Ṣé bí wọ́n ní ìtura?
Kò kán, èmi mo lòróró mi, ó sì wá ń sìn, ó ti ní bí.
Ìwọ ló wá ní wọn lọ́mọ bù bó láṣẹ
Ó ti ní bí bá ó ti ní bí ẹ má tu àárín yẹn o.
Kí bọ́ fọ̀lẹ́ túkọ̀ wò.
Ẹ má tu.
Ọ̀dà.
Ohun tí ò ṣe ni.
Ó lè bá mi sọ̀rọ̀.
Jáwọ́ ń bẹ̀.
Ìtura o.
Oh.
Kò sósì Nàìjíríà, irọ́ ni.
Really?
Oh, seriously, èmi kọ́ mọ wá sọ.
Ìtì ìjẹun àárọ̀ yìí o.
Èmi kọ́ mọ̀ sọ, Tọ́pẹ́ Fáṣùà lọ sọ. Ta ni Tọ́pẹ́ Fáṣùà? Ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí, iyùn Ọ̀mọ̀wé Tọ́pẹ́ Fáṣùà, ó mọ̀ ní ó ti wá ọ̀nà láti sọ ọ̀rọ̀ tí ó fi gbé owó náírà lẹ́yìn tako ti dọ́là ní orílẹ̀‐èdè ilẹ̀ míì. Bí ó ti ṣe sọ nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ètò kan tí wọ́n pè ní Mic on Podcast, léyìí tí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ kan, iyùn Ṣeun Ọ̀kínbalóyè, léyìí tí ó tẹ́ pẹpẹ ètò ní ọjọ́ Àbámẹ́ta tí ó kọjá yìí, iyùn Sátidé. Bí ó ti ṣe ń sọ nígbà tí ó ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ẹ wo, òṣì mọ̀ wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ mọ̀ ni, tí ó sì jẹ́ wípé ọlágbára tó lẹ́tìkẹ́ ìpè òṣì wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó wá ní ṣe àwọn èèyàn máa ń si àwọn ọ̀rọ̀ kan gbé o tí a bá ń sọ pé dúró tí bámi tú èbó yìí, multi-dimensional poverty.
Bíi pé ìyà tó pọ̀ tó wọnú ara wọn.
Ìyà tó lu jára.
Ó wọnú ara, ó jára wọn.
Lóríṣiríṣi ọ̀nà. Ibi tí ó ti wá ń sọ̀rọ̀ wípé àwọn èèyàn kan wọ́n máa ń sì í mú wípé òṣì tó dá dúró àti òṣì tó lu wọnú ara wọn. Bí ó ṣe sọ, ó ní Tí a bá ń sọ̀rọ̀ nípa wípé òṣì wà ní orílẹ̀-èdè, wípé a lè sọ pé òṣì wà ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ṣùgbọ́n torí tí a bá ń sọ̀rọ̀ wípé ẹ̀yìn kò sí oúnjẹ, ọ̀tọ̀ láyé pé kò sóúnjẹ, ọ̀tọ̀ láyé pé òṣì lóríṣiríṣi ọ̀nà ó ní ọ wà. Ó ní fún bí àpẹẹrẹ, bóyá èèyàn tí ọmọ rẹ̀ ti ń lọ iléèwé, ṣùgbọ́n tí iléèwé òun tí ó jìnnà sí ibi tí ó ń gbé pẹ̀lú ọmọ, ìpè ó túmọ̀ sí pé yọ́ ọmọ tún ṣe, yọ́ ọmọ ṣe àwọn làálàá kan, yóò mọ lálàá sí àwọn ìrìn àjò kan ó tó dé ilé ẹ̀kọ́, tàbí àwọn ẹni tí ó fẹ́ lọ ilé ìwòsàn tí ilé ìwòsàn tó jìnnà sí ibi tó ń gbé, pé ó ṣeé ṣe kó mọ lálàṣe, pé a lè fi yùn sí àwọn òṣì tó wọnú ara lùjára bí ó ti ṣe ṣàlàyé. Nígbà tí ó wá ń ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ̀yìn tá a bá wá ń sọ̀rọ̀ nípa ìṣẹ́ tó ń tí òṣì ní ilẹ̀ Nàìjíríà, ó nírọ̀ ni, kò sí tó ń jẹ́ òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń ṣàlàyé, ṣàkàwé yànnàná tí ó tẹ́ pẹpẹ ọ̀rọ̀, ó ní ẹ wo, tí a bá gbé dọ́là ẹyọ kan báyìí tá a gbé sẹ́gbẹ̀ẹ́ náírà, tẹ́ ẹ mọ̀ pé dọ́là ẹyọ kan pẹ̀lú àsìkò tá a ṣe wà yìí, wípé ₦1,500 per dollar ó ní owó Nàìjíríà. Ó túmọ̀ sí wípé lásìkò yìí, bí èèyàn bá sì mú 1,500 gẹ́gẹ́ bí ọmọlúwàbí tó bá fẹ́ jẹun, ìpè yóò jẹun tí ó yó tí ó sì mú mi sí. Nígbà tí ó ń ṣàlàyé wípé bẹ́ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá wà ní ilẹ̀ òkèèrè yìí ní Amẹ́ríkà, pé kò síbi tí ẹ ti lè rí oúnjẹ tí ó dọ́ṣọ̀ dáadáa tí ẹ ti ná tí ó dín ní $10 àwa, àbí bóyá ẹ wá tún wá jẹ́ èèyàn kan tí ó jẹ́ èèyàn pàtàkì tí máa jẹun bì kan, pé ẹ máa ná $20 sí $30, pé sẹ́ẹ̀ tí mọ iye tí ìyún jẹ́ sí owó náírà. Nígbà tí ó wá ń sọ̀rọ̀ wípé àwọn èèyàn kan máa ń sì í mú, a máa ń sì í rò ní. Ó ní fún bí àpẹẹrẹ ìpè òun nígbà òun ní $5, ìpè in tí òun sì lè fi $5 rà, pé bóun ṣe wà yìí, pé bí òun ti ṣe wà ní ipò tóun wà yìí, pé tóun ò bá ní jẹun kọjá àyè ara òun, pé $5 ìyún tí a bá ní ká ṣẹ̀ sí owó náírà, ó jẹ́ ₦7,500. Ó ní $5 yìí, pé òun ó jẹun tóun ó yó, kódà tóun ó tún dì lọ́lé. Níbi tí ó ti ń ṣàlàyé wípé ní Àbújá tá a tún wà yìí ó, ní agbègbè Gwarinpa, ó ní ẹ wo 1,500 tí mò ń sọ yìí tó jẹ́ bíi dọ́là kan, ìpè ìbéèyàn bá lọ pé òun ọ̀rá bọ̀ lé, òun sì rẹ̀ já sí i pé kóun lè jẹ́ kóun sì ra mú mi sí kọ́. Ó ní ládùúgbò tó lówó wà tọ́lọ́rọ̀ ó wà, ipe ẹ̀ tún lè fi $1 fi rí nǹkan jẹ àá sórílẹ̀-èdè Nàìjíríà ṣàwa ló kò sósì ara wọn lò sí wàjàre. Níbi tí Fáṣùà ti ń sọ̀rọ̀, ó ní ẹ wo, ẹ mọ́ tẹ́tí sí i, kò sósì lórílẹ̀‐èdè Nàìjíríà ní Fáṣùà ń sọ. Èmi kọ́ mọ́ sọ́ o, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Tẹ̀ ẹ bá fẹ́ ṣẹ̀rí, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn tó wà lọ tèmi náà ni màá ti mú ìròyìn tó sì ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òbú òní nínú ìwé ìròyìn Punch, níbi tí ó ti jẹ́ wípé àwọn gómìnà bíi 20 àwọn ni wọ́n mà ti kùnà láti san owó oṣù òṣìṣẹ́ tuntun fún àwọn òṣìṣẹ́ ní àwọn ìpínlẹ̀ kan. Ẹni tí í ṣe ààrẹ fún àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ìjọba ìbílẹ̀ tí àwọn olùgbanisíṣẹ́ ní ìjọba ìbílẹ̀, Alhaji Haruna Kankara, ni ó mọ̀ ti sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú, tó sì ti wí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ tó tó 20 níye àwọn ni wọ́n mà ti kọ̀ jálẹ̀ láti san owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó tó 70,000 fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ káàkiri àti àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri. Ó ní lára àwọn ìpínlẹ̀ eléyìí tó jẹ́ pé wọn ò sanwó ọ̀hún náà láti rí ìpínlẹ̀ Yobe, Gombe, Zamfara, Kaduna, Imo, Ebonyi, Cross River àti olú ìlú ilẹ̀ wa Àbújá, Borno àti àwọn ìlú 11 mìíràn. Nígbà tí ẹni tí í ṣe adarí àwọn àjọ NULGE yìí tó ń sọ̀rọ̀, ó sọ eléyìí di mímọ̀ nígbà tí àwọn oníròyìn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé ó dá lórí àwọn owó àwọn òṣìṣẹ́ níjọba àbílẹ̀ eléyìí tí wọn ò san àti àwọn olùkọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yẹ ẹgbẹ́nu sí máìkì, kí lẹ lè bá wa sọ sí? Lọ́ba tẹnubọ̀rọ̀, ó ní iṣẹ́ rí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ yìí tó ti wà nínú ìwé òfin ọdún 2024 ni ó ti jẹ́ wípé àwọn ìpínlẹ̀ tó tó bí 20 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí san àwọn owó oṣù òṣìṣẹ́ tuntun yìí. Láwọn ara àwọn ìpínlẹ̀ yìí láti rí ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Rivers, ìpínlẹ̀ Bayelsa, Niger, Enugu, Akwa Ibom, Abia, Adamawa, Anambra, Jigawa, Gombe, Ogun, Kebbi, Ondo, Kogi àti àwọn ìpínlẹ̀ míì tí mo sì mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àyínà wà lára àwọn ìpínlẹ̀ míì tó fi sẹ́yìn Nígbà tí ó sọ síwájú, ó ní ààrẹ ló mà ti buwọ́lù bí owó yìí láti ọjọ́ 29 oṣù keje ọdún 2024, láti ní ẹ̀yìn oṣù eléyìí tó ṣe ìdúnadúrà pẹ̀lú àwọn òṣìṣẹ́. Ó ní lẹ́yìn ìgbà náà, ṣé mọ ìdá tí owó òun fi lé? Ó lé ní 133%, láti 30,000 sí 70,000 òun ni owó ọ̀hún, látàrí bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nígbà tó ń sọ̀rọ̀, Kankara ni ó sọ̀rọ̀. Ó ní lóòótọ́ a lè ní àwọn ìdojúkọ tó pọ̀ láwọn ìpínlẹ̀ míì o, ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ tó tó 20 ni ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí sanwó yìí pàápàá fáwọn ìpínlẹ̀. Àwọn ìpínlẹ̀ yìí, wọn ò tí ì san, wọn ò san fáwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ wọn, wọn ò san fáwọn olùkọ́lé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó ní kódà àwọn míì tiẹ̀ ṣèlérí, síbẹ̀síbẹ̀ náà wọn ò mú ìlérí wọn ṣẹ, wọn ò mú lọ, tó sì jẹ́ pé wọ́n sọ fáwọn pé láìpẹ́ òun ni wọ́n jọjú ẹ̀. Ó ní wọn ò yanjú nǹkan kan o. Nígbà tí ẹni tí ṣe alága fún àwọn ìjọba ìbílẹ̀ tún sọ̀rọ̀, ó ní sẹ́rí nípa autonomy ti àwọn ìjọba ìbílẹ̀ òun, ó ní à ń retí Central Bank yún báǹkì wa òun kí wọ́n sọ̀rọ̀ ní tí wọ́n bá ti sọ̀rọ̀ wípé yá, go ahead, ẹ lọ sí àpò ìfowópamọ́sí yín. Ó ní ẹ rí i pé lójú ẹsẹ̀ báyìí lábàá bẹ̀rẹ̀ iṣẹ́ lálọ́ sí o. Tá a bá sì ti ṣó àwọn là ń dúró dè àti ìrí wọn bọ̀ bá fún go ahead, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Nígbà tí ẹni tí ṣe ààrẹ àwọn àjọ NULGE yìí nípínlẹ̀ Kwara tọwọ́ kẹnubọ̀rọ̀, Ṣeun Oyinládé, ó ní lóòótọ́ ni ìjọba ìpínlẹ̀ Kwara mà ti bẹ̀rẹ̀ sí san 70,000 láti oṣù kẹwàá ọdún tó lọ. Ó ní ṣùgbọ́n àwọn owó orí tí wọ́n gbé lórí owó yìí, àjàjà owó yìí mọ́ pọ̀ o. Nígbà tí ó fi wọ́n fún wa ní oṣù 3 pé ẹ mọ jẹ mùlá, ẹ ná owó yín tán, ẹ ná tán bí aná búgan, ẹ ná tán bí aná nàkúnà ní ọdún tó lọ. Ó ní ṣùgbọ́n December yín, oṣù kejìlá náà ní gbogbo ẹ̀ mà ló wá pè, tó jẹ́ pé nígbà tó di ọdún yìí báyìí, owó tí wọ́n ń yọ lórí owó ọ̀hún gọ́bọ́yí gọ́bọ́yí ní tí nǹkan sì wá, tó jẹ́ pé ihun táwọn òṣìṣẹ́ ń gbà lọ́lé gan, lẹ́yìn wọ́n bá yọ gbogbo àwọn owó ọ̀hún tán, táńṣó náà lókùn ńlẹ̀, kò sí rẹ́gẹ́dẹ́ mọ́. Ẹ wo, òǹkálukú wọn sọ̀rọ̀ ẹ. Nígbà tí àwọn kan náà máa sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Sokoto, àwọn náà sọ̀rọ̀ pé àwa náà wọ́n ti ṣe àfikún owó wa, wọ́n fi 50,000 kún owó tá à ń gbà tẹ́lẹ̀. Ní gbogbo wọn bá kẹnu bọ̀rọ̀ pé a ti ń gbà 50,000, òun ni wọ́n fi kún owó wa. Àwọn míì máa sọ̀rọ̀ wípé àwọn ò rí owó yìí gbà. Àwọn èèyàn wọn ti sọ̀rọ̀, àwọn ẹni tí ṣe alága, ẹ̀yin gómìnà tẹ́ ẹ̀ tí ì sanwó àwọn òṣìṣẹ́ yìí, ẹ lọ sọ́sẹ̀ mọ̀ bí nǹkan ṣe rí ni. Ìlú lé, ìlú lé, ìlú lé, ìlú lé. Ààrẹ ti bọwọ́ lu owó yìí, kí ló dé tẹ́ ẹ̀ sọ? Ìwé ìròyìn ọ̀hún gùn ṣe mọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó báyìí, kò ní dákẹ́. Enough is enough náà níwé ìròyìn ọ̀hún kan. Bẹ́yìn bá fẹ́ ṣèrè ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn ti Punch kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Múso múso múso.
Múso.
Ẹ jẹ́ ká dójú di ọjà, tí a bá padà dé, à ń tẹ̀ wájú ìròyìn àjímúná ńlẹ̀ ń gbọ́ SIP 89.1 FM ńlẹ̀ tí ń gbọ́ wá ẹ̀ ńlẹ̀ ń bẹ̀ wọ́n.
DMAX Service Apartment, Shaki and Ibadan. Your comfort is a priority, maximum security. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ní apartment ló ti wà sẹ́pẹ́. You have your freedom. DMAX Service Apartment, exclusively for you.
Yes o, GMAC Service Apartments tó wà ní adjacent Polydac filling station, Challenge 2, Ṣakí, àtẹlẹ́ tó wà number 16, Bọ́lá area, Ìlọrí, off Olúyọ̀lé Extension, Abẹ́sẹ̀, Ìbàdàn. Apartment méjèèjì, 24 hours power supply ni pẹ̀lú free internet, maximum security guaranteed. Car and bus hiring. You can watch all live football matches in your apartment. Gbogbo ntẹ́ fẹ́ ló wà nínú ilé láyìíká tó rẹwà ní GMAC Service Apartments. Any day, anytime. Ẹ pè Yusuf lórí aago ẹ̀ tàbí kẹ́ ẹ̀ kàn sí lórí WhatsApp 08129531781. Ó dẹ̀ jẹ́ bàbá ìbejì lórí aago 07067936024. GMAC Service Apartments, the perfect blend of price and comfort. Check it out.
Ọ̀dà sí paint ti dé. Káàbọ̀. Kí gbogbo ọ̀dà tẹ̀lé.
Sí paint ó ti dé o.
Ọ̀dà táwa ní kò fún ní sí paint tí gbogbo ayé fẹ́.
Báwo lẹ ṣe fẹ́ sí?
Ilé tẹ́ bá fọ̀dà sí paint.
Bó ṣe textbook.
Àtúntò yóò dẹ̀ tún máa Gbogbo ibi tẹ́ bá fi sí paint.
Bó ṣe glossy. Àti emulsion.
Ó wà lóríṣiríṣi o. C Paint high quality acrylic texture paint. Ọ̀dà tá a pilẹ̀ ṣe fún ìwúlò gbogbo ẹni tó mọ yìí ká ṣẹlẹ̀ lọ́ṣọ̀ọ́. Gbogbo àwọn abánikunlé ló yan C Paint láàyò lọ́wọ́ tá a wà yìí. Nítorí pé C Paint lálòpẹ́, kì í ṣọ̀dà tó máa ń bó mọ́ni lára. Sùndẹ̀ ní gbogbo ara lítẹ̀ bá fi kùn máa jáde. Bó ṣe emulsion, gloss, satin, texcoat, matte, flex àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó ṣe wà ní 4 litre ló tún wà ní 20 litres. Kò síbi tẹ́ ẹ ti bèrè C Paint tí ò sí. Owó ẹ̀ ò ga jara lọ. C Works Construction Limited tó wà ní plot A14, Mọ́kọ́lá Housing Estate, off Army Barrack Road, Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́ la ti ń ṣe ọ̀dà C Paint. Láti jẹ́ alágbàtà, 08037503513. C Paint, colour your dream.
Ẹ káàbọ̀ padà, ẹ cheun cheun bí ojú ọ̀nà. Ẹ ǹlẹ́ níbi tí ẹ ti ń gbọ́ wá sí 89.1 FM náà lẹ́ ń gbọ́ tó wà ní Ìṣìà lókè oníjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín.
Ṣẹ́yìn náà tún rí pé ó tún ti gá lálá sí ju ti tẹ́lẹ̀ lọ.
Ọlọ́run ọba
Ọbẹ̀ tó dùn, owó ló pa á.
Soup wey sweet
Na money kill am. Kẹ́yìn náà tètè gbé polówó ọjà yín wá.
Ìyẹn gangan ni.
Ó tún ti já ju bẹ́ẹ̀ ṣe rò lọ tẹ́lẹ̀ o.
Ọmọ kọjá.
Ẹ wọ́wọ́ àìsí lórí afẹ́fẹ́ lọ́sẹ̀ tó lọ tẹ́ ń pọ̀ iṣẹ́ àtúnṣe ni.
Sọwárí báwọn èèyàn ti ń gbọ́ wa ní ìsìn, ó ti wá àfi bíi pé Bíi pé wọ́n ohun wá dàbí ah, ṣé kìí sóhun ìlànà gbọ́ ọ̀ ó tún iṣẹ́ tó ti yàtọ̀ ni.
Ó ti kà màmá. Alóyin lóhùn tí rẹ̀ ń dédé alábíà alóhùn lóyìn tí rẹ̀ ń dédé.
Alóhùn lóyin.
Alóyin lóhùn.
Ọ̀ ẹ̀ bọ́ tẹ̀sí.
Alóyin.
Kí ló tẹ̀ gbé síra wọn? What are doing? What are doing?
Mo kọ́kọ́ kọ alóyin lóhùn, mo tún wá kọ Èèyàn ó dòrin irú tó wá fẹ́ kọ́, o gbọ́dọ̀ kọ́ straight.
Alóhùn lóyin. Inú ibo lẹ́yìn ti kọ́ ẹ̀kọ́ orin tí?
Ọ̀kan tiẹ̀ o, bí mo bá ti kọ́.
Ẹ̀kọ́ dàbí láàmú.
Ìsólẹ̀.
Ẹ cheun cheun bí ojú ọ̀nà, ìròyìn tẹ̀ wájú ní ìkànnì CP 89.1 FM. Ìròyìn àjímúná, ètò àjímúná ńlẹ̀ ń gbọ́ ní ìkànnì CP 89.1 FM tó wà ní Ìṣàlókè òǹjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àyín o. À ń tẹ̀ wájú nínú ìwé ìròyìn The Nation. Ó ní mo ti mú ìròyìn eléyìí níbi tí mínísítà fún iṣẹ́ àti fún iṣẹ́ òde ní orílẹ̀-èdè Nàìjíríà, Minister for Works, wọ́n ní iyún Dave Umahi. Tẹ́ ẹ bá rántí, tí ẹ bá gbàgbé bẹ́yìn ọ̀gbàgbé, ẹ rántí wípé David Umahi ní ó ní kí ẹni tí ó jẹ́ alábòójútó àti adarí fún iṣẹ́ ti ìpínlẹ̀ Èkó pé lábẹ́ ìjọba àpapọ̀ kí ọlọ́ọ̀lẹ́ rọ́kúnlé ná, iyùn Olúkóredé Kẹsà. Olúkóredé Kẹsà ni wọ́n ní kó lọ rọ́kúnlé látàrí bí ó ti ṣe ní pé kí wọ́n dí orí afárá kan tí wọ́n pè ní Independence Bridge tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó lójúnà àti rí dájú pé wọ́n parí iṣẹ́ náà ní ẹ̀yẹ ọ̀ṣọ́kà, pàápàá jùlọ láti dóòlà ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ níbi tí wọ́n ní ó ti ṣe in tó wá fà á tí ẹni tí ṣe mínísítà fún iṣẹ́ yìí, David Umahi, tí ó fi ní kí wọ́n gbaṣẹ́ lọ́rẹ̀. Ó ní ọwọ́ àṣẹ fi hàn lórí ètò kan ní orí móhùnmáwòrán kan ní David Umahi ti padà sọ̀rọ̀ wípé àwọn ti padà gbà padà o, àwọn ti ní kó padà sẹ́nu iṣẹ́, ṣùgbọ́n kò déédé padà láì ṣe pé ó fi àwọn ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó hàn lórí bí ó ti ṣe ní pé kí wọ́n kọ́kọ́ lọ lè dí ọ̀nà ní kò pẹ́ kò pẹ́. Ó ní mínísítà fún iṣẹ́ òde ìyún David Umahi ló ní kí wọ́n lọ lé, ó yá, ẹ ṣí kíní jáde, ẹ jẹ́ káwọn èèyàn máa kọjá. Nígbà tí ó wá sọ pé kí wọ́n lọ lé, kí ẹni tí ó jẹ́ alábòjútó òun kí ó lọ kúò lẹ́nu iṣẹ́ náà, kó tiẹ̀ kọ́kọ́ lọ rọ́kúnlé. Nínú ọ̀rọ̀ tó wá ń sọ wípé agbọ́pẹ́ tó ti pé ẹ̀yìn adarí fún ọ̀rọ̀ iṣẹ́ òde ní abẹ́ ìṣèjọba àpapọ̀ nípínlẹ̀ Èkó pé tí ní wọ́n lọ padà sí ẹnu iṣẹ́ àti ní ọ̀padà. Ó kàn jẹ́ wípé iṣẹ́ tó ṣe, ó ṣe àṣìṣe olóòótọ́, honest mistake èèbó tí wọ́n pè nù. Wọ́n ní lórí pé ó fẹ́ jẹ́ olóòótọ́ láti rí i pé òun ṣiṣẹ́ òun dájú ni, ṣùgbọ́n ó ṣe àṣìṣe kan, pé àṣìṣe tó ṣe ni wípé nígbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé wọ́n ti orí afárá òun léyìí tí ó padà fà á ti gbémú lémú ọkọ̀ Tí bọ́ọ̀lù ọ̀yà mi tí ó fi wá padà fẹ́ máa ṣẹlẹ̀, tí ó fi di pé àwọn èèyàn ń dúró lórí afárá fòdìdí fún wákàtí wákàtí lé wákàtí pọ̀ wákàtí pọ̀n, ìpè eléyìí ní ọ̀fà tí ó bá wọn lẹ́jà fún táwọn ò sì mọ tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, wípé ìlànà tó yóò gbègbà, wípé ńgbà tó ti rí i wípé ó ti padà wá fi àwọn àwòrán fọ́nrán ìyìn tí àwọn rí iyùn àwọn ibi tí wọ́n ti rí pé ìyìn tí ó gbé afárá ń dúró gangan gangan, wípé ọmọ sàn àwọn òpó ńláńlá tí wọ́n fi gbé òpó rìgìdìrìgìdì tí wọ́n fi gbé kinní ń dúró, wípé ó ti sàn ó léyìí tí ó sì ṣeé ṣe kí àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kí ó ṣẹlẹ̀ tó sì tún lè gba ẹ̀mí ogúnlọ́gọ̀ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ibẹ̀ gangan tó jẹ́ pé bí àwọn tí wọ́n ń lo ọ̀nà ipe ó ṣeé ṣe kí ó lọ fa wàhálà, pé eléyìí ló fi dóòlà ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n àṣìṣe tó ṣe ni pé àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì báyìí, kò sí nǹkan kan tí o gbọ́dọ̀ ṣe tó ní jẹ́ kí ẹni tó jẹ́ akọ̀wé àgbà, perm secretary, pé kí ọ mọ̀ sí i, pé tó bá ti mọ̀ sí, ó sì tún gbúdọ̀ jẹ́ kémi ó mọ̀, káwá gbà pé ẹ àti sẹ̀ máa kọ́ máa kọ́ máa ṣe fìránṣẹ́ òun, ipe iyùn ó ṣeé ṣe kó gba ọ̀pọ̀lọpọ̀ àsìkò. Nọ́mbà ńkọ́? Ebi WhatsApp wà ńbẹ̀, ó yẹ kó fi àtẹ̀jíṣẹ́ òun àti gbogbo àwọn ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó yìí kó fi ránṣẹ́ sí ẹni tí í ṣe akọ̀wé àgbà, permanent secretary, ipe kó wo ìdí tí àwọn ṣe ti kínní yìí rè o, pé bọ́bá ti ń ṣe kó sì tún fi kínní kọ́ kọ́pì òun náà, wípé òun àti òun gẹ́gẹ́ bí mínísítà kò ní jẹ́ pé ihun tí wọ́n ń ṣe òun ò mọ̀ sí, ihun tí wọ́n ń ṣe òun ò lóye ẹ̀, wípé àhà a kì í ṣe kínní kan lódò kí làbẹ́làbẹ́ ọmọ mọ̀, wípé òun ló fà ó tí inú fi bí òun pé àhà bó ló ṣe àìfi ní pé ní àìfẹ́ èèyàn pèèyàn tí ara oko fi wá sán bàǹtẹ́ wọnú ìgboro, wípé àhà kí ló fẹ́ fà yẹn kẹ́ ihun tí ó fà á tí àwọn fi ní kọ́ lọ tiẹ̀ kọ́kọ́ lọ lè rọ́kún lẹ́nu. Nígbà tí àwọn wá wo àwọn kinní òfin, àwọn rí pé pẹ̀lú àwòrán tá a rí yìí, lóòótọ́ lóòótọ́ iṣẹ́ gidi ló ṣe, ìpè ṣùgbọ́n àwọn àṣìṣe pápápẹ́ tí ó ṣe òun rèé, òun rèé, òun rèé tí a sì ti fi hàn ìpè ó ṣiṣẹ́ pé kí ìlú ó lè da, kó lè tòrò ní, kọ́mọ́ bá sí wàhálà, kọ́mọ́ bá di pé ẹ̀yìn tí àfẹ́ ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀, èyí tí ó wàá ṣẹlẹ̀ ó wàá burú jáì ju èyí tá à ń sá fún lọ. Ó ní tí ó fi mọ̀ọ́mọ̀ ṣe ìgbésẹ̀ tó gbénu, tó sì jẹ́ pé ìgbésẹ̀ akin láti mú kí iṣẹ́ náà kí ó lè dúró dáadáa ni. Ó ní ṣùgbọ́n ìlànà tó gbégbà òun ló fà ó tí àwọn fi ní kọ́ lọ lè rọ́kúnlé, tí àwọn sì ṣe ìwádìí ìgbésẹ̀ tó gbé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn ti ní kó padà lọ sí ẹnu iṣẹ́ rẹ̀, kó mọ́ ṣiṣẹ́ ìríjú rẹ̀ lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Mọ́ sì ṣe bẹ́ẹ̀ mọ́ o, bọ́ọ̀ bá gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀, ìlànà àti àtò ọ̀nbẹ tí a máa ń tẹ̀lé. Bọ́ọ̀ bá lẹ́ bá béèrè lọ́wọ́ mi gẹ́gẹ́ bí mínísítà pé kí ló ṣẹlẹ̀, kí n mọ̀ lè rí n wí, iyún ò ní dáa tó, a kì í fi ní jẹ ẹ̀yìn oyè kọ́mọ́ tó oyè, kọ́mọ́ sì tó oyè jẹ. Ó ní ìyìn tí mínísítà ń sọ. Mínísítà máa sọ̀rọ̀ gan-an o, Dave Umahi ọ sọ̀rọ̀, ilẹ̀ kún, ọ̀rọ̀ wa pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n it is not a kọ́bọ̀ they sell The Nation. Oyè tí wọ́n ń ta Nation, ẹ̀ dọ́dọ̀ wọn, ẹ̀ lọ ṣẹ̀rí ẹ̀ tí ẹ bá débi tí wọ́n ti ń ta The Nation ńlọ́kọ̀ròyìn bẹ́ẹ̀ bá fẹ́ mú.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ẹgbẹ́ òṣèlú Labour Party tó ti ṣe ìkìlọ̀ kólekóle fáwọn àjọ NLC àti ẹni tí ṣe ní Nandi Usman, tí ṣe adarí àwọn àjọ caretaker, tí wọ́n ti pìyàmọ́ wípé òní ọjọ́ Ajé gangan làwọn lọ sí olú iléeṣẹ́ wọn yìí, National Secretariat ti àwọn àjọ Labour. Wọ́n ní àwọn ò lọ bẹ̀ lónìí ọjọ́ Ajé gangan, àwọn ò lọ dàrú. Ẹni tí ṣe akọ̀wé àgbà fún àwọn ẹgbẹ́, Umar Farouk Ibrahim, ló fohùn yìí léde nínú àtẹ̀jáde eléyìí tó fi léde látọwọ́ àwọn oníròyìn nílùú Àbújá. Gẹ́gẹ́ bí Farouk Ibrahim ṣe sọ, ó ní àwọn àjọ NLC yìí ló mà ti pìyàmọ́ láti wá sí olú iléeṣẹ́ wọn lẹ́nìí láti lọ kó gbogbo àwọn ìwé tó ṣe pàtàkì jù, àwọn dúkìá, láti lọ gbé, láti lọ dábẹ̀rú. Kí ló ṣẹlẹ̀? Nígbà tó ń sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí àbá àti ìpinnu eléyìí tẹ́ ti ṣe, ó dàbí ohun tí ò wúlò tẹ̀sí ní ẹ̀rí ẹ̀yìn àjọ NLC. Ó ní ṣé rí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, iṣẹ́ mọ̀ pé èèwọ̀ burúkú burúkú ni lábẹ́ òfin. Ẹ ti ń ṣe àwọn míì sẹ́yìn, ẹ wá ti rò pé ẹ lè máa ṣe lọ bẹ́ẹ̀, ẹ kẹtú wá bà gbogbo àwọn dúkìá jẹ́. Ṣe é rántí?
Tí ṣe gbàgbé wípé ní ọjọ́ 5 oṣù kẹrin yìí ní ilé ẹjọ́ Supreme náà dá ẹjọ́ kan lórí ẹjọ́ ẹni tí í ṣe ẹni alága ẹgbẹ́ ọ̀hún. Ó ní à kí lè wá rò ó ní ṣe sì wá rí ilé ẹjọ́ kan wá ti sọ báyìí, wọ́n ti pọ́n ní dandan wípé gbogbo àwọ̀ eléyìí tó bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú pé ẹ wọ́n máa yanjú ẹ̀, gbogbo eléyìí tó bá ti jẹ́ internal crisis ni ẹ máa yanjú ẹ̀. Bí wọ́n ṣe sọ, ó ní à kí lè wá ń sọ ẹ̀yin ẹ wá lè ń bọ̀, ẹ ń bọ̀, ẹ fẹ́ wá da kí ni irú kí ilẹ̀ fẹ́ wá ṣe yẹn ẹgbẹ́ òṣìṣẹ́ ẹ tẹ́tí o. Nígbà tó sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n wá ṣe ìkìlọ̀ wípé tí ẹ bá dán wò, tí ẹ bá dán wò, ẹ dẹ̀ tán lónìí èní Monday yìí tẹ́ dán wò pé ń bọ̀, ẹ fẹ́ wá da kí ni irú ẹ kí lẹ fẹ́ wá dàrú. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ rí ẹni tí í ṣe adarí àwọn yìí, Julius Abure, tí ó jẹ́ wípé wọ́n yàn sí ipò ní oṣù kẹta ọdún 2024 gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó ní gbogbo ọgbọ́n tẹ̀ ń dá láti yọ ń pọ̀ kò lè lọ́bì kankan, ẹ túnú ẹ padà, kò lè ṣeé ṣe. Wọ́n wá sọ̀rọ̀ kíkan, wọ́n sọ nínú àtẹ̀jáde, wọ́n ké sí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, àwọn ọlọ́pàá ni, àwọn àjọ DSS ni àti àwọn míì. Wọ́n ní ẹ wò ó, kí àlàáfíà kó lè wà. Eye ní olúìlú ilẹ̀ wa Àbújá la wà ó, ẹ dákun, ẹ wá yanjú kínní ìtorí mọ́ bí ẹ lọ gbé ìgbésẹ̀ tí wọ́n láwọn fẹ́ gbé yìí, àfàìmọ̀ kí gbogbo ẹ má tiẹ̀ fọ́pọ̀ mọ́ra wọn lónìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Ìròyìn ọ̀hún pọ̀ gan, ṣe mọ̀ pé wọ́n bá ti ní ṣe pẹ̀lú òṣèlú yóò máa lọ ní rẹ́rẹ́rẹ́, ó kálukú ó máa sọ bẹ́ẹ̀. Bá fẹ́ ṣèrè, kọjá lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Lórí ìròyìn tó kà tán òun, iléeṣẹ́ ọlọ́pàá náà mọ̀ ti sọ̀rọ̀ látẹnu ẹni tí í ṣe àfi alukoro wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí. Olúmúyìwá Adéjọbí ni ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé àwọn kan tí wọ́n fẹ́ ṣe ìwọ́de alágbára tó milẹ̀ títì títì kílẹ̀ milẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí wọ́n pera wọn ní Take It Back Movement. Wọ́n ní àwọn èyí tí wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ láti rí dájú pé àwọn ṣe ìwọ́de alágbára jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 7 oṣù kẹrin tí a wà yìí, tí ó ṣe Monday èní òní, no be today be Monday ẹ ìtura.
Today is Monday.
Today na Monday of something.
Today, Today na Monday.
And seven òní 7.
It's a 7 of méje.
It's a 7 something of the April. Lónìí yìí gangan ni wọ́n ti pìyàmọ̀ ẹ̀. Nígbà tó wá di àná tí ṣe ọjọ́ 6, ọjọ́ Sunday oṣù ọjọ́ Sunday, ọjọ́ 6 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, iyún àná òde yìí, ibẹ̀ ni ẹ ti ṣe alukoro yìí ni ó ti sọ̀rọ̀ sí etí gbogbo ayé, iyún Olúmúyìwá Adéjọbí ló kọ iléeṣẹ́ ọlọ́pàá wípé a ti gbọ́ o wípé àwọn kan tí wọ́n pera wọn ní Take It Back Movement, wọ́n ní wọ́n ń gbìyànjú láti pìyàmọ́ ìtẹ́pẹpẹ ìwọ́de kan tí ó lágbára ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ eléyìí tí yóò kilẹ̀ mílẹ̀ títì títí títí tí ní olúùlú lẹwa Àbújá. Wọ́n ní ẹ wò, ẹ mọ̀ ṣe o, mọ̀ ṣe ilẹ̀ ló ń gbé bọ́ ọ bá ṣe ó ń tọ̀hún yóò mọ bí ara rẹ̀ kù sí, ká mọ̀ sọ pé ó di ẹ́. Nígbà tí ó wá ń sọ̀rọ̀ wípé ìdí rèé tí àwọn fi sọ bẹ́ẹ̀ wípé òní yìí jẹ́ àyájọ́ ọjọ́ ọlọ́pàá, National Police Day, ìpè tí ó sì jẹ́ pé èní gangan wọ́n mọ̀ retí àwọn ogúnlọ́gọ̀ àwọn èèyàn tí ó jẹ́ èèyàn pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáyé, àwọn èèyàn, àwọn àlejò láti ilẹ̀ òkèèrè tí wọ́n mọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n mọ̀ wà ní àwọn ibi ìtẹ́pẹpẹ ètò láti fi ṣe àyájọ́ ọjọ́ ọlọ́pàá, pé kò wá ní í dáa kó tún wá jẹ́ pé irú òní gangan lẹ́tùn wá ní ẹ̀ ń tẹ́pẹpẹ ìwọ́de ẹlẹ́sìnrìn kan tí ó lè fẹ́ dà lúrú. Bí ẹ bá ṣerú ẹ̀ pé à á jẹ́ pé ẹ̀yin gangan gangan ẹ ti mọ̀ọ́mọ̀ fẹ́ dá wàhálà alẹ̀ ni tí ó lè fẹ́ máa fa ọ̀hùhọ́hù lórí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá sì dánrú ẹ̀ wò ipe ẹni tí a bá bá a pa lọ́wọ́ ẹ̀ ńlọ yá o, ipe èèyàn tí ọba wò pé kò sẹ́ni tí ó mọ òun, ipe òun ọmọ ẹ̀ sí máa ṣe àwọn ìwọ́de ẹlẹ́sìnrìn tí wọn ò fọwọ́ sí, ipe kò ní í dà o, tó bó sì jẹ́ pé nílẹ̀ yìí àti nílẹ̀ òkèèrè, ìpè àwọn tí wọ́n ń bọ̀ wọ́n mọ̀ pọ̀ gan mọ̀ ní àti wá bá wa ṣe àyájọ́ ọjọ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Bó wàá lẹ́ẹ̀ṣẹ̀ wá ní òní gangan ńlẹ̀ fẹ́ mọ̀ ṣe nǹkan tí yóò mọ̀ dúnkokò dún mọ̀ hurumọ̀ hurumọ̀ àlàáfíà àti ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rò náà, àhá, kò nice now, kò lè work now. Ẹ mọ̀rú nǹkan yẹn. Ẹ wo ìròyìn yẹn pọ̀ jàre, ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Nation Tó jáde fún tòní, ẹ mọ́ dẹ́rú ẹ̀ wò, oníléeṣẹ́ ọlọ́pàá ènìyàn sọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí àwọn ẹgbẹ́ kan ní ìpínlẹ̀ Plateau tí wọ́n ti ké sí ìjọba àpapọ̀ pé ìjọba àpapọ̀, federal government, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí pípa ènìyàn bí à ń pẹran ní ìpínlẹ̀ Plateau. Àwọn ẹgbẹ́ kan sọ pé orúkọ wọn ní Arewa Consultative Forum, àwọn ni wọ́n mà ti bu ẹnu àtẹ́lù wà wọ́n lórí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Plateau, tí wọ́n sì ti pe ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ kí wọ́n bá lè dẹ́kun ìjà ọ̀hún. Nínú àtẹ̀jáde eléyìí tó fi léde ní ìpínlẹ̀ Kaduna, ACN ti ṣe akọ̀wé fún àwọn àjọ ACF yìí, Ọ̀mọ̀wé Tukur Muhammad Baba, ló ṣàpèjúwe ìkọlù ọ̀hún gẹ́gẹ́ bí ohun tó mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ, pàápàá jùlọ àwọn ọmọdé, tó sì jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀. Muhammad Baba ló ké sí ìjọba àpapọ̀, ní ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ bá wa gbé ìgbésẹ̀ ní kíákíá lórí aáwọ̀ àìséètò ààbò eléyìí tó ń lọ dáwọn ẹkùn yìí, tó sì sọ̀rọ̀ wípé ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ jù wípé àwọn èèyàn ní agbègbè Plateau báyìí ni wọ́n fojú winá ikú lójoojúmọ́. Ó ké sí ìjọba àpapọ̀, ó ní ẹ dákun, ẹ kéde ìlú òfarahàn lórí àìséètò ààbò eléyìí tó wà níbẹ̀. Ẹ dákun, àwọn bandits mọ̀ ti gbòde kan láwọn agbègbè yìí, kódà láàárọ̀, lálẹ́, ní gbogbo ìgbà, kò sí ohun tí wọn ò lè ṣe. Gẹ́gẹ́ bí àwọn àjọ ACF ọ̀hún bó ṣe sọ̀rọ̀, ó bá wọn àwọn ẹgbẹ́ yìí ni wọ́n wá ránṣẹ́ ìbánikẹ́dùn sí gbogbo àwọn agbègbè eléyìí tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ sí àti ìjọba pẹ̀lú gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Plateau, tí wọ́n sì sọ̀rọ̀ wípé gbogbo àwọn mọ̀lẹ́bí tí ẹ ti fojú káfíń nǹkan burúkú yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run ọba òkè yóò bá wa dáwọ́ iṣẹ́ ibi dúró. Àwọn àjọ ACF yìí, wọ́n tún sọ̀rọ̀ síwájú, wọ́n ní ìjọba àpapọ̀, ẹ dákun, à ń tẹnumọ́ ni, ẹ bá wa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ yìí, àwọn eléṣọ́ aláàbò àti àwọn aráàlú láti dẹ́kun àìṣètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn aráàlú ló ti jẹ́ wípé wọ́n sùn, wọn ò fi wọn ò sùn dẹ́mi, wọn ò forí wọn ò fi wọn ò rọrí sùn pípẹ́, torí pé wọ́n wò pé bá bá sùn, bó bá di họ́ họ́ họ́, bó láti fẹ́ ṣe. Àwọn àjọ yìí ni wọ́n wá ké sí àwọn tí wọ́n máa ń ṣe ìrónilágbára láwọn agbègbè, àwọn adarí, àwọn olórí ẹlẹ́sìn, àwọn tó jẹ́ àwọn lọ́balọ́ba, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn alẹ́nulọ́rọ̀, ẹ dákun, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ lórí aáwọ̀, lórí ọ̀nà láti parí ìjà, lórí ọ̀nà láti ṣiṣẹ́ pọ̀. Ìpínlẹ̀ Plateau ò gbọ́dọ̀ bàjẹ́, ìpínlẹ̀ Plateau kò gbọ́dọ̀ túká ni wọ́n sọ. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀pẹ́. Dákun, ṣẹ́rí ó tẹ̀ wá ti di léraléra nípínlẹ̀ Plateau wa yìí. Ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀, ẹ bá wa wójú tu sí o, ẹ sì bá wa dá sí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣeré ẹ lọ sínú ìwé ìròyìn The Punch, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kí ló dé tó ń pe ìjọba àpapọ̀ bí ẹni pé bàbá pe kinní kan ní pópó?
Ìjọba àpapọ̀.
Dona wáyé tó jẹ́ pé pópó náà ti máa ń pe ntẹ́ máa ń pè wọ́n.
Ẹ́?
A ní a bá pe kinní kan ní pópó, àlàyé ní dáhùn. Ṣé wáyé tó ṣe jẹ́ pé pópó ibì kan mọ̀ ní jẹ́ pópó ní Pópó Yemọja nìbàdàn.
Ọmọ Yorùbá nìwọ. Apá kan half caste ni mí.
Bó ṣe wà ẹ́?
Ẹ̀ nà tí ò tí rí.
Irọ́ o, ọmọ ìlú wo ni ọ́? You from where?
Ìwọ ló dá.
You from where?
Canada.
In it.
Canada.
O tún lè pe Canada ìlú rẹ dáadáa, ẹnu tiẹ̀ gan kò gbẹ́nu rẹ gan. Irú èmi nìsín, bàbá béèrè lọ́wọ́ mi pé ibo mo ti wá, second, gbogbo ẹ̀ ló mọ̀ ìlú mi pé ọmọ ìlú mẹ́ta ni mí. Àkọ́kọ́ Naija.
Ọ padà fẹnu járe lónìí.
Ẹ̀kejì amẹ́.
Ọṣọ wa ti mẹ́bà amẹ́.
Amẹ́ríkà mọ̀ sọ. United States of America. United States of America.
Okay, it's Amen.
You go saying? You go saying?
Yeah.
Àwọn èèbó wa tá a bá ń sọ èèbó fún ọ, ìfẹ́ sọ èèbó wa báyìí. Ẹ jẹ́ kọ̀ tí lù ká mú eléyìí lóní bẹ́lẹ̀ ń gan torí àsìkò tó ti ń lọ. Nínú ìwé ìròyìn The Punch ní eléyìí wà, níbi tí àwọn tó lẹ́nu lọ́rọ̀ tí wọ́n ní ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, pàápàá jùlọ lápá ti àárín gbùngbùn àríwá, North Central, àwọn ni wọ́n mọ̀ tí ń ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o wípé wọ́n bá ti ń di ọdún 2027, bọ́ bá ń fẹ́ àtìlẹ́yìn wa, ó mú kí Shettima kó lọ lè jókòó sí ẹ̀gbẹ́ ẹ̀bì kan, kó wá mú ọmọ tíá tí ó wá láti ọ̀dọ̀ tíá iyùn láti àárín gbùngbùn ti àríwá, North Central. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nínú ìpàdé kan, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Punch bí wọ́n ti ṣe kọ, wọ́n ní ẹ wo àwọn tí ó jẹ́ olóṣèlú, àwọn àgbààgbà ọ̀jẹ̀ àti àwọn tí wọ́n ní ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ní ìlú tí wọ́n lẹ́nu lọ́rọ̀ dáadáa ní orí Bí a bá sọ̀rọ̀ nípa òṣèlú, kódà àwọn tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gágun, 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 àwọn àgbààgbà ní orílẹ̀-èdè yìí, ibi ìpàdé ìdákọ́ńkọ́ kan, closed door meeting, tí wọ́n ní wọ́n ṣe nínú ìpàdé ìdákọ́ńkọ́ yìí léyìí tí wọ́n ṣe ní ọjọ́ Àbámẹ́ta, níbi tí a ti rí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, General Aliyu Gusau, retired. Bẹ́ẹ̀ a rí ẹni tí ó jẹ́ ọba aládé kan, Ọ̀nà of Abaji iyùn, His Royal Highness Musa Yunusa. Bẹ́ẹ̀ a rí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, iyùn Senator John Damboyi, ìpè àti àwọn kànrìn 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 kànrìn, àwọn àgbààgbà ọ̀jẹ̀ ní a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú. Bẹ́ẹ̀ àwọn àgbààgbà kan wà tí àwọn náà ń bẹ nínú ìpàdé òun, ṣùgbọ́n tí wọ́n kó kọ̀ pamọ́. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí, Ọyọ́ sọ ni, ó ní ẹ dákun, ẹ mọ̀ dàákọ̀ mi o, ìpè à ẹ wo ìpàdé ìdákọ́ńkọ́ kò ṣe lẹ́yìn ọ̀rọ̀ pé wọ́n ṣàfẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó mú ẹni tí yọmọ jẹ́ igbákejì láti díje dupò ààrẹ lẹ́ẹ̀kan sí i, pé kí ọ wá láti ọ̀dọ̀ tiwọn bí wọ́n bá ń fẹ́ àtìlẹ́yìn ní o. It is not a dandan something of the nation, ìpè ọjẹ́ kìí ṣe dandan, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń fẹ́ kí àwa ṣe àtìlẹ́yìn fún yín láti dìbò yàn yín lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ààrẹ, ìyá mú ọmọ tíya, ọmọ ríà, ọmọ ríà ni ìyá mú láti fi ṣe igbákejì rìn o. Bí wọ́n ti ṣe sọnù, wọ́n ní ẹ wo pé ẹni tí yóò jẹ́ igbákejì ààrẹ ní sáà ẹlẹ́ẹ̀kejì ni ó gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ ti àwọn láti àárín gbùngbùn àríwá, North Central. Ìpè bọ́ bá ti ṣe yún tó àtìlẹ́yìn dé o, àwọn ó sì kó gbogbo agbára àwọn kò sẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́ẹ̀kan ṣe. Ẹ lọ mú balance ìròyìn ẹ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní.
Punch tó mú náà ni ojú èmi náà ti mú eléyìí ká tó kásẹ̀ ńlẹ̀, níbi tí ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Edo tí wọ́n mà ti sọ̀rọ̀ pọ̀ láti fún àwọn tí wọ́n gbẹ̀mí mì níbi ìkọlù kan eléyìí tó wáyé, àwọn tí wọ́n jẹ́ arìnrìnàjò 16 eléyìí tí wọ́n rìnrìnàjò láti ìpínlẹ̀ Kano lọ sí Uromi tí wọ́n ti ṣe àgbákò ikú ní àwọn gómìnà ìpínlẹ̀ méjèèjì tí ní ẹjẹ́ àjọ forí korí, ẹjẹ́ àjọ fikùn lukùn lórí ọ̀nà eléyìí tá a gbà lóye láti tiẹ̀ fáwọn mọ̀lẹ́bí wọn ní táńṣó kan. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kano ni ó mà ti sọ̀rọ̀ fáwọn oníròyìn pé láìpẹ́ òun ó pé òun ó ké sí ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo láti sọ̀rọ̀ pọ̀ lórí ọ̀nà táwọn ó gbà fi fún àwọn mọ̀lẹ́bí àwọn 16 lẹ́yìn tí wọ́n rìnrìn àjò tí wọ́n sì hekú láti ọwọ́ àwọn ará Uromi. Uromi wọ́n ẹ bá rí Uromi ní apá ìpínlẹ̀ Edo ní oṣù tó lọ. Gẹ́gẹ́ bí kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn àti àwọn ohun tó bá ń lọ nínú ilé, ọ̀gbẹ́ni Comrade Ibrahim Waiya, tí ó ti sọ̀rọ̀ tó sì sọ di mímọ̀ wípé àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n ti kàgbákò ikú yìí, òun ló ti jẹ́ wípé wọ́n ò fún wọn ní nǹkan, ṣùgbọ́n wọn ò tí ì mọjọ́ tí wọ́n ò fún wọn báyìí, gẹ́gẹ́ bí ẹni tí í ṣe igbákejì gómìnà bí yóò ṣe ṣáájú wọn ní àti lọ fún wọn ní ohunkóhun eléyìí tí wọ́n bá fẹ́ fún ẹni tí í ṣe Aminu Gwarzo. Wáyà yìí ló sọ fáwọn oníròyìn, ó ní lásìkò yìí àti ìmọye tí a fẹ́ fún àwọn mọ̀lẹ́bí 16 yẹn tí ó jẹ́ àwọn ọdẹ eléyìí tí wọ́n ṣekú pa ní tí ó jẹ́ àwọn tí ó rìnrìn àjò, tó sì sọ wípé owó gbà má bínú táwọn fẹ́ fún wọn yìí, ó ní àwọn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ ìgbìmọ̀ ìjọba ìpínlẹ̀ Kano lábẹ́ ẹni tí í ṣe igbákejì gómìnà nípínlẹ̀ náà, Comrade Aminu Abdulsalam Gwarzo, àti gómìnà ìpínlẹ̀ Edo àti àwọn míì. Wáyé yìí ló sọ̀rọ̀ wípé àwọn ọ̀kọ́ tiẹ̀ wà tí wọ́n tiẹ̀ ti ń dúnkokò mọ́ àwọn mọ̀lẹ́bí olóògbé yìí, ó ní à kò sí kankan ṣẹ́rí ẹjẹ́ sọ fún àwọn ó gbìyànjú tiwa á sì ṣe. Ó wá pè fún gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn tí ìkọlù ọ̀hún ṣẹlẹ̀ sí, ó ní àwọn ó ṣe dáadáa fún wọn, àwọn ó sì gbìyànjú agbára wọn, ṣùgbọ́n wọn ò fohùn léde lórí iye tí wọ́n san. Ìròyìn ọ̀hún gùn torí ọjọ́ wa ti lọ. Tẹ́ bá wo aago yín, ẹ rí i pé gẹ́rẹ́gẹ́ òun ni aago 8 lù láti kàn ní SIP 89.1 FM.
Bó ṣe lù gẹ́rẹ́gẹ́ òun la bá gbé súnmọ́
ẹ wo bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ ìkẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
0704777064 òun la gbé súnmọ́ yín o. Bó ti ṣe lù gẹ́rẹ́gẹ́ ní apọ́dọ̀ tí bí ọba ti rí bẹ́ẹ̀, ẹ̀yìn ilé ìkànnà ajẹ́ pé kò fẹ́ gbọ́rọ̀ nù kẹ̀kẹ́ ẹ lọ kọ̀rẹ́ ẹ̀ tiẹ̀. Lójú òpó Facebook, Abdullahi Ọládòkun wọn ń kíá, Àyẹ́dàrí ààrẹ ìlú ń kíá, Ọmọọlá Alákíá Bí wọ́n ṣe kọ́nu àwọn náà ń kíá 07047700064. Ó ní ojú òpó tọwọ́nù kùlùwà ní àyè. Hello.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fún ẹni tó ń bọ̀, ẹ ṣeun.
Ọ̀gbẹ́ni Ọládòkun Olúṣọlá David JP láti Jóbì lọ́yọ̀ Aláàfin.
Láti Jóbe, a sì kú oríire ti ọba tuntun lágbára Ọlọ́run.
Gbè yín.
Àmì ọ, àṣẹ, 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 àṣẹ.
PFM ò ní jóná.
Àṣẹ, àmì o.
Ẹ̀yin náà ò ní jóná ń bẹ̀.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Orí adé Aláàfin ó gbè yín.
Àṣẹ, àṣẹ wà.
Ẹ ṣe àṣeyọrí lágbára Ọlọ́run.
Àṣẹ wà. Àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ jáde àṣẹ́gun.
Àṣẹ, àṣẹ gbé ńkọ́ńkọ́ lọ́rùn pàápàá.
Ẹ̀rí tẹ̀lé lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmì Ọlọ́run, ẹ ṣeun sà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún pẹ̀lú ìròyìn tẹ́ ẹ kàánú wá dẹ̀ dùn.
Ẹ ṣeun.
Àwọn tí wọ́n ní pé kí Tinubu mú ọmọ gbákejì látọ̀dọ̀ àwọn tó àwọn náà béèrè fún tó Ọ̀tẹ́ mi rọ̀ wọ́n ni pé kí wọ́n bá ní sọ fún bàbá wa Tinubu, wọ́n mú nǹkan wálẹ̀, ebi ń pa àwọn èèyàn, people are sovereign, kí wọ́n yọ àwa lọ́kàn, àwa lọ́kàn, Yorùbá lọ́kàn.
tó wù wọ́n ni.
Mo mọ̀ pé ńgbà tí Aláàfin náà ti dé náà, wọ́n pa bàbá sọ̀rọ̀, nǹkan ó sì rọ̀ wá lọ́rùn. Nígbà tó bá wa ń dára, ọlọ́jẹ̀ púpọ̀ wọ́n wà ń bẹ̀.
Àmì o.
Ojú òsì ní tiwa lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Máa dé tó bọ̀.
Ẹ ṣeun. 07047700064, 07047700064. Ẹnìkan tí ẹ̀ ń pè mí tó fún mi ní ẹ̀yìn ife pé kí n wá lọ kí kábíyèsí. Ó ní wá lọ kí kábíyèsí. Mo ní ah, ó mọ èyí lọ, èyí lọ kí ọba lásán. Ìwà lọ, ìwà sanpa lọ.
Ó fẹ́ gbé nǹkan lọ.
Ah, ṣùgbọ́n ò ní tẹ̀lé mi o, ànírọ̀rùn, ànírọ̀rùn.
Mo tẹ̀lé lọ. Ṣé ẹ̀rù ń bọ̀ pé kọ́ wa wá gbẹ́sẹ̀ lé mi?
Ah, bàbá gbèsè ilé ọkàn sá ti dá ń lọ́lá, kò sí problem.
Kọ́ńtà ti dán lọ́lá.
Tó bá yẹ pé tó wù ọ́ ní kọ́ bá gbẹ́sẹ̀ lé ọ, kò sí problem. Ẹ̀rù fẹ́ mọ bà mí tẹ́lẹ̀, ṣùgbọ́n mo kàn tó ń ká kéèyàn jáná ọba.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀?
Oríire ńlá mọ̀ ni.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀? Kò sí wàhálà.
Alpha, ṣé ká lọ?
Ó yẹ kí a lọ.
Ó fẹ́ kọ́ bá gbẹ́sẹ̀ lé ọ, irọ́ ní kábíyèsí, kábíyèsí ò sí.
Kábíyèsí o.
07047700064. Kádé ó pẹ́ lórí kábíyèsí wa, ọba wa tuntun, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin ti Ọ̀yọ́, lágbára Ọlọ́run abẹ́.
Ọ̀wọ́adé. Kábíyèsí o.
Lágbára Ọlọ́run, adé ó pẹ́ lórí ìrùkẹ̀rẹ̀ odò á di òkìní, àṣẹ ó sì pẹ́ lẹ́nu láṣẹ Èdùmàrè.
Nínú Ọ̀la ikú kan ò ní pa yín o.
Ikú bàbá yèyé. Àṣẹ wa.
Àìkú bàbá yèyé ni aláṣẹ ìkejì òrìṣà ní túwálè fún kábíyèsí.
Kábíyèsí o. Hello.
Hello.
Ẹ ló ẹ yí rédíò yín lẹ̀ ká lè gbọ́ra wa dáadáa o.
Ẹ dákun, ó dàbí pé wọn ò
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín àbí ẹ pa ká lè gbọ́ra wa dáadáa.
Ok.
Ẹ̀hẹ́n. Ó kọ yín bolẹ̀ tí ń pè yín. Hello.
Kílódé rẹ́rìn.
Wọ́n sì ń ronú sí tí wọ́n sọ ní 07047700064. Ngbà mo dójú agbo tí mo dé ojú agbo jọ jẹ́ ń gbọ́rọ̀.
Kábíyèsí Dúró, à ṣé ò ní jẹ́ kí kábíyèsí, ta ló mọ̀ bóyá àwọn
Mo ná owó, mo ná So owó fọ́nrán gbà tí Òṣùpá ń kọrin.
tí ó lọ sọ fún kábíyèsí pé. Èmi ò wó, mi ò wó, mi ò wó múlẹ̀ bú.
Tó bá rí ọkùnrin kan báyìí tí ń ná owó kan báyìí tó ń bọ́ńdù.
Ìwọ ni. Ṣèbí wọ́n ni.
Serious.
Ó ń Yàwọ̀ EFCC wá gbé ọ.
Èmi èé ṣàṣehàn ni. Pé mo ṣe náwó, ṣe bówó mi ni, mi ò fọ́nlẹ̀.
Iṣẹ́ tó o bá ń ṣe tó fi ná bọ́ńdù bọ́ńdù.
Ẹ̀hẹ́n. Mo ná lọ́kàn ni, ọkàn mi mo ti ń ná, inú ẹ̀mí mo lọ sọ́yọ̀. Hello, hello. Ẹ kò jùmọ̀, ó kọ́ yín bolẹ̀ tí ń pè yìí o. Ẹ̀hẹ́n, ẹ já sọ wéréwéré, ẹ dákun, ẹ gbóhùn sókè.
Ẹ bàbá tó ní $1 15 tó pé bóyá ó tó yẹ jẹun Nàìjíríà náà bí nǹkan kan. 15 tó wá jẹun Nàìjíríà mọ́ o.
Ah.
Ẹ bá fẹ́ jẹun gidi tó kù o, wàhálà ìgbọ́dọ̀ bá fẹ́ jẹ jẹkújẹ, ẹ bá wọlé oúnjẹ, ẹ bá fẹ́ jẹun, ẹ yóò ní 3,000 gan-an má lè.
Olóyún ẹ ti lè jẹun jù.
Tí wọ́n fẹ́ jẹran ọ̀gbẹ́.
Tí ọ̀dọ̀ ní kẹ́ ẹ jẹran ọ̀gbẹ́ ni.
Adìẹ gan ẹ bá jẹ owó ní 15 ọ̀kẹ́kẹ́ tó jẹun tẹ́ jẹ.
Síkì.
Kábíyèsí.
Tó ẹ dákun, ara bàbá Tinubu.
Kábíyèsí.
Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Wọ́n tó wá títí wo Nàìjíríà náà kó tó kó yàtọ̀ díẹ̀. Tó àti wọn àti wọn dáadáa náà, wọ́n ti gbìyànjú púpọ̀, wọ́n tún tẹ̀síwájú díẹ̀ sí fún wa. Iléeṣẹ́ sífẹ̀ mọ̀ nígbàjẹ́.
Àmín o.
Yàrá ó ti bẹ̀rẹ̀ dùn.
Ẹ̀yin gan fìlì ẹ̀ yàtọ̀.
Wọ́n tún rí i pé iṣẹ́ yìí tún ta lẹ́nu ju tẹ́lẹ̀ lọ.
Wọ́n fìlì ẹ̀ yàtọ̀ pé késeré.
Ọlọ́sẹ̀ Ọbẹ̀ tó dùn.
Na money kill am.
Owó ló pa.
Na money kill am.
Oh my God.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, ó kọ́ ìbò lẹ tí ń pè yìí, ẹ ṣeun.
Ọmọ ilé àní sọ̀rọ̀ láti Ṣakí.
Láti Ṣakí.
Láti Ṣakí.
Ọ̀yà.
Àrọ olùbádámọ̀ràn fún ìjọba o nípa ọ̀rọ̀ $1 tí wọ́n ń sọ nìyí. Owó òṣìṣẹ́ ìjọba lásán gan tí ẹ̀ bá yọ $1 tí ẹ̀ fi jẹun lójúmọ́, kò sí kẹ̀kẹ́ fẹ́ni tó ní ìyàwó tàbí tọ́lọ́mọ tó fẹ́ fún lówó oúnjẹ o. So, Ọlọ́run bá fún wọn ní làákàyè tí wọ́n mọ̀ fi darí wa o.
Àmì, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ọ̀rọ̀ Àmì, ẹ ṣeun.
Tí fẹfẹ mọ̀ ní bàjẹ́ o.
Ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ òun.
Ọ̀rọ̀ ńlá.
Béèyàn bá ń jo bàbá ní ká máa mú dọ́là ká máa fi jẹun.
Kí ìyá gba dọ́là, kọ́ ọmọ gba dọ́là.
Tá a bá sí ní sí dọ́là bí wọ́n ṣe sí òun, ṣé owó òun ó pè lóòótọ́?
Dọ́là ti wọ mi.
Ah, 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 1,500 láàárọ̀, one five lọ́sàn-án, 1,500 lálẹ́.
Dúpẹ́ lọ́wọ́ wa pé àkíní ti já lálá sí i, ẹ tún mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́tọ́ àwọn dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti olùdásílẹ̀
ọ̀gá wa, aláṣẹ ìkànnì yìí àti bàbá tí wọ́n mú lérò tó jẹ́ òpó múlérò mọ́jà lẹ́kàn, Olùsọjí Àjíbádé.
Àná wọn nílùú òkè o.
Really? Àbájọ.
Ọ̀nàbù gan ni.
Àbájọ, kò sí wàhálà.
Wọn kì í fẹ́ ká cast wọn ni.
Àná ni wọ́n. Kò sí wàhálà, mo ti mọ tí ń ṣe. Hello, ah, má worry, hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ jàre.
Ẹ kú ètò, alájà alájì.
Ẹ mọ̀ sí o.
Èmi eléyìí ọwọ́ tèmi ọmọ bóyá wọn lọ Mẹ́kà.
Ẹ mọ̀ sí o. Èmi ò lọ, ń lọ, ń lọ.
Gbádùn yín o.
Ẹ ṣeun.
Ọlọ́run ò ní kọ́ òun yẹn ní ṣìṣe o.
Àmì Ọlọ́run. Ibo lẹ ti ń pè wá yìí, ó kọ yín o?
Ọlọ́run àjáde wọlé ò ní tọ́ sí.
Àmì Ọlọ́run.
Ìyá Abrahamu láti ìlú Tèdè.
Ẹ láti Tèdè. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni, a kì í yẹn kúṣẹ́.
Ẹ ní kẹ́ kí wa ni. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. 070477000 six four.
Ìyá mẹ́ta ó ti máa gbìyànjú kán wọlé bá ń fún ọ̀ tí ì wọlé.
Yusuf Taofik Awáyéwá ṣe eré wọn kí a. Rasheed Wálé Ọ̀rọ̀bọ̀, àwọn náà wọn kí a lójú òpó Facebook. Wọ́n ní àyànfẹ́ olú àyànfẹ́ and Alhaja 2025.
Àwa nu.
Ah, ẹ̀yin nu.
Tẹ bá kúrò ní kíní báyìí, á wà gbàgbé bó sì jẹ́ pé Jerusalem náà ni á sá rìnrìn méjèèjì papọ̀.
Ẹ̀rín pọ̀ lọ́wọ́ kan.
Torí á kó wóró mustard wá, gbogbo ẹ̀ lá kó wálé.
Hello.
Hello, Alájà Kóró.
Olú ọmọ Jagaban.
Olú ọmọ Jagaban láti Sẹ́yìn ẹ̀ ṣọlẹ̀.
Láti Sẹ́yìn. Àlùbáríkà tí ń bẹ lára yọ, Ọlọ́run ní àpò.
Àmì Ọlọ́run, àtẹ̀yìn náà.
Ọkọ àtìyàwó.
Àwárí.
Ọlọ́run ló tò yín pọ̀.
Èmi ò fẹ́ mọ́, Ọlọ́run wo ní tò yín pọ̀.
Gbogbo ẹni tó bá lóun ó wà á yà yín.
Jagaban láàárọ̀ Monday.
Ẹ ǹso, mo ti pa máìkì ẹ. Ẹ ǹso, mo ti pa máìkì ẹ.
Gbogbo ẹni tó bá lóun ó yà yín, ẹ sáfi wọn sílẹ̀. Àlùbáríkà yẹn làwọn náà ń gbà lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun.
Jẹ́rí ọ̀rọ̀ tí ìkẹ́ tí àwọn ọmọ Nàìjíríà ní ìdí lọ́lọ́ bàbá wa Tinubu. Ẹ rí i pé bí wọ́n ti tú àwọn esco ká, àwọn elépo, inú wa dùn pẹ̀lú bí wọ́n ti tú ká, ṣùgbọ́n tí wọ́n á gbé síbẹ̀ kọ́ máa wò yí pé òun náà wàá kó o jẹ o. Bàbá wa Tinubu sọ̀rọ̀ kan wípé látìgbà tó ti wà ń bẹ̀, kò sáṣeyọrí pẹ̀lú rẹ̀.
Iyọ̀ ẹ tó kó ń bẹ̀.
Làákàyè ni tí wọ́n gbé, tí wọ́n fi sẹ́yìn gbé síbẹ̀ yẹn, òun làákàyè tí ó lò yẹn nìyẹn.
Ẹ ṣeun.
Wípé ọmọ Nàìjíríà ní di àlùbáríkà lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Ọ̀ṣun State, ẹyẹ bàbá wa gómìnà tó wà ń bẹ̀, bàbá wa Adeleke.
Sọ ọkọ̀ ọ̀rọ̀ ìròyìn Ọ̀ṣun State.
Láyé Ọ̀ṣun State.
N tá a bá kà ń bí ni kí ẹ mọ̀ bá wa dá sí, ẹ dákun. N tá a bá kà ní inú ìwé ìròyìn ò ní ẹ láǹfààní láti mọ̀ dá sí, torí mo ń kọ́kọ́ fi ọgbọ́n bàbọ̀ pé
Bóyá ó níbi tí wọ́n fẹ́ bá já.
Bóyá ó níbi tí wọ́n fẹ́ bá já ni, ṣùgbọ́n nígbà tí ń padà rí ó dàbí pé Òhò ẹ ìhó ẹ something.
Owó ẹ.
Lójú òpó Facebook, Wálé Ọ̀rọ̀bọ̀ ń kí wa, Idris Tóògùn àwọn náà ń kí a, Azeez Jamiu Olúwadámiláre ń kí a, Ọládọjà Ọpẹ́yẹmí wọn ń kí a, Fatima Ọmọ́wùnmí àwọn náà ń kí a lójú òpó Facebook, Mubarak Ìṣọ̀lá ewé ṣé ewé bíi àbí ewé bẹ́yẹ ni wọ́n pè ó. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́, ó kọ́ ibo lẹ ti ń pè é mọ́?
A kú ètò.
Ẹ ṣeun.
Yes ma'am.
Lọ́wọ́n gbà fún wa o.
Àmín.
Yóò jò lówó ní sọ̀rọ̀ láti Tèdè.
Láti Tèdè, àwọn ọ̀sán àwọn ará Tèdè làárọ̀ yìí.
Olórí ọba gẹ́gẹ́ mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ̀yin gẹ́gẹ́ mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ ṣó ń lẹ̀.
Ẹ̀hẹ́n, sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń kì wá ní ṣíṣe nínú mi ń dùn.
Kẹyà ẹ náwó, ẹ náwó.
Àá náwó, kò sí wàhálà.
Ó tún pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀.
Gbòòrò Ọ̀yọ́, ọ̀pọ̀ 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 ọ̀pọ̀.
Ẹ ṣeun.
Ẹ lọ kí wa lọ́yọ̀ọ́, ẹ wá kí wa lọ́yọ̀ọ́ Aláàfin káwọ́ gbẹ́sẹ̀ lé yín o.
Ah, ó ti yé mi.
Kò ní wá.
Lọ́wọ́.
Kò wá, kò wá, ó dàbọ̀, kò wá, kò wá, ẹ fẹ́ gbẹ́sẹ̀ lé ta ni?
Tara wa ń tọ́.
Àwọn ò sì gbẹ́, ẹ bá gbẹ́sẹ̀ lé ọ, kí ni kémi gbẹ́sẹ̀ lé?
Ìwọ gbẹ́sẹ̀ lága.
07047700064 láàrin ibi ìṣẹ́jú 2 sí 3 ká fi gba àwọn ìpèsè. Hello.
Hello, akójúmọ́ o.
Ẹ mọ̀ kó ojúmọ́ ìsà.
Àlejò lówó láti ìlú Wèrèlé.
Yes, sir.
Mo fẹ́ dá sí mi lérí ọ̀rọ̀ ẹni tó sọ ọ̀rọ̀ $1 bí ó ṣe jẹun. Ṣé ìgbà tí wọ́n ṣe $1 tó jẹ́ 1,500? Ṣẹ́ni tí ń lọ sí bí oko èédú, tí lọ́ọ́ máa ń ṣiṣẹ́ èédú àbí tí máa ń ṣiṣẹ́ gàárì ní ó jẹ́ 1,500 láàárọ̀, ní ó jẹ́ 1,500 lọ́sàn-án, ní ó jẹ́ 1,500 ní alẹ́.
Kódà wọ́n tún lẹ́ lè fi ra bọ̀ọ̀lì, ẹ lè fi jẹ bọ̀ọ̀lì àtẹja náà.
Ẹ̀ẹ́, ó sì máa ń dùn.
Èló ló fẹ́ gbà níbi iṣẹ́ tó lọ?
Bọ̀lì àtẹja máa ń dùn.
Lọ́sẹ̀ 1,500 lálẹ́, 1,500 láàárọ̀.
Ó jẹ́ four five.
Nítorí bẹ́ẹ̀ pé kí ni kí wọ́n máa wo bí wọ́n ṣe fi ń rí owó, kí wọ́n máa fi sọ̀rọ̀ sí ti Nàìjíríà. Báwọn tá a ti jọba ní Nàìjíríà náà tí wọ́n sọ bẹ́ẹ̀, ìṣọwọ́ báwọn ṣe fi ń rówó ni wọ́n ṣe fi ń sọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé gbogbo àlájọ ń rí owó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́ lọ́ọ́ má fi òṣìṣẹ́ ara ẹnì kọ̀ọ̀kan wa ní Nàìjíríà.
Àmín o.
Mashallah.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo fẹ́ràn bí wọ́n ṣe sọ̀hún, wọ́n ṣàtún fi àdúrà sí kọ́lọ́n sámọ́ fòsì kọ́mọ́ fi ta wá.
Ọlọ́run.
07047700064. Abi Àṣẹdà lójú òpó Facebook, wọ́n ń kí a. Bẹ́ẹ̀ ni Latifat Àjọrò, àwọn náà ń kí a. Ọláẹgbẹ́jọ́núbólú, àwọn náà wọ́n ń kí a. Adépọ̀jù Peter Adéwálé ń kí a. Wọ́ríìsì Bólú, àwọn náà wọ́n ń kí a lójú òpó Facebook. Hello.
Hello.
Ẹ mọ̀ kó ojúmọ́ yìí o.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ mẹ́wọ̀n, ó kọ́ yín bolẹ̀ tí ń pè yín.
Àkótó.
Ẹ ṣeun.
Yes.
Abdulhakeem ló ń sọ̀rọ̀ látòkè o.
Abdulhakeem látòkè wẹ̀ ǹṣó lẹ̀ sà.
Ẹ sà. Ẹ̀yin, mo fẹ́ dá sọ̀rọ̀ ẹni tó ń sọ nípa ọ̀rọ̀ dọ́là.
Ẹ ti ń dá sí báyìí.
Wọ́n sọ̀rọ̀ pé 1.5 ìyẹn lè fi jẹun, pé 1.5 wọ́n jẹ́ $1.
Bẹ́ẹ̀.
Ṣe rí àwọn tó ń gọ́fà wà yìí, kọ́lọ́n kó ṣàánú wa ni.
Àmín o.
Ẹni tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ 1.5 pé $1, ṣé ẹni tó bá iṣẹ́ ní nílùú ìlú tí wọ́n ti ní dọ́là báyà lamẹ́ríkà lápẹẹrẹ, tó ṣe tó rí bá bí $2,000 lójúmọ́.
Àkójọ ẹ̀sìn bó ṣe fẹ́ ná two thousand dollars kí ló ń ra?
tó bá fi ten dollars jẹun nínú $2,000, so ẹni tó gba ₦5,000 ní Nàìjíríà ń báyìí, tó jẹ 1.5 láàárọ̀, tó jẹ 1.5 lọ́sàn-án, tó jẹ 1.5 lálẹ́, ẹnìkan nìyẹn o. Ó dẹ̀ lọ́mọ, ó níyàwó. So ṣé kí nìyẹn gbéra wọn?
Tó.
Ọlọ́run kó ṣàánú wa o.
Àyànfẹ́ wọn ní tó gbéra wọn ṣe bọ́ọ̀ ló ti lọ rí. Ó yẹ kó lè ṣe comparison láàrin ibi ibẹ̀.
Nígbà tèmi lọ, ìgbà tí mo lọ yẹn, economy Nàìjíríà ṣì dá. Last time tí mo lọ ni.
Ọ̀sà wàbí tó yẹ sí.
Ṣùgbọ́n báyìí ó ní ò tí ì jẹ́ ń lọ, mo fẹ́ bá yín tún Nàìjíríà ṣe náà kí n tó lọ.
Sáfà inú rẹ péré ló lè.
Jìrúnì Sọ́líù Fọlárànmí lójú òpó Facebook ń kíá, J Fọláṣadé Abọ́dúnrìn ń kíá, Amos Adébárè, àwọn náà wọ́n ń kíá, wọ́n ṣàdúrà fún wa. Ah, long time o, ọkọ àtìyàwó, ọpọlọ yìí kò ní dòkú o, iléeṣẹ́ CPFM kò ní jóná, etí tí àwa náà fi ń gbọ́ yìí ò ní di, ojú tá a fi ń wò yìí ò ní fọ́, ẹnu tí ẹ̀yin náà fi ń sọ kò ní di ohun ànáwó lé lórí. Àmì ò. Ọmọ àríkọ́ṣe rere Akéwùsọlá, àwọn náà ń kí a. Táwà Ìlọrí ń kí a. Emmanuel Olúwaṣeun, wọn ń kí a. Mujid Muraina, àwọn náà ń kí a lójú òpó Facebook. 07047700064, ẹyọ kan tá a gbàrí tá a fi wọ ti abala vigilante. Ah, ó ti rí o, tá a bá ní àǹfààní láti gba ìpè ẹyọ kan ká fi wọ abala vigilante, 07047700064. Mujid Muraina ń kí a. Aminu Ọláyínká Yakubu, wọn ń kí a. Gbọ́láhàn ọlọ́pàá tó di wòlíì prophet, wọ́n ní good morning, greetings from orí òkè ibùdó ìdáǹdè. Ẹ ṣeun, wọ́n kí a ń bẹ̀. 07047700064 ó ní ojú òpó tí ọwọ́ nùkùlùwà ní àyín. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ mọ̀ kójúmọ́.
Ẹ káàárọ̀ o.
Matthew Pius látòrí takara olè lóko.
Mr Pius.
Olúwàyànfẹ́, mo kí yín o.
Àmọ̀ kì í sà, kedu kedu kedu.
Olúwàyànfẹ́.
Yes, sir.
Mo fẹ́ kéjì ẹni tí ó sọ̀rọ̀ dọ́là sí náírà yẹn, mo fẹ́ kéjì rẹ̀. Nǹkan ti dá Nàìjíríà.
Nǹkan ti dùn.
Kò tó ṣì rárá. Ìlú tó jẹ́ pé ẹni tó ń lo jíìpù tẹ́lẹ̀ tó rà tó tà á tó ra Nissan Micra. Ẹ mọ̀ pé nǹkan ti da.
Mọ̀ká yín, mọ̀ká yín.
Ìlú tó yẹ pé tó
Mọ̀ká
Talking from experience.
Corolla tẹ́lẹ̀ tó tà á tọ́ra machine.
Fi wọ́n lẹ̀.
Àwọn míì lo Corolla tẹ́lẹ̀, wọ́n páàkì ẹ̀, wọ́n rin sẹ̀.
Ẹ kẹ́ wọ́n máa mọ̀ jẹ́ kí mọ́tò mọ́ bísí jù lójú ọ̀nà ni.
Ẹ ṣe mọ̀ pé
Ẹ bá wa ṣe pápápá, Mr Pius, ọjọ́ ti lọ o.
Tó ṣe rí àwọn èmi máa ń sọ, ó dàbí ká ní pé ó yẹ ká fi náírà sílẹ̀ ká kó máa ná dọ́là. Tó dàbí ká ní pé àwa mẹ̀kúnnù ni wọ́n fi náírà lẹ̀ fún, wọ́n wá ná dọ́là, ìyẹn àwọn tó wá ń di àwọn olóṣèlú. Tó wáyé pé náírà yóò bá ní wúlò fún wa, ká kó pa náírà tì, ká máa ná dọ́là. Lórí dọ́là dọ́là yìí ni wọ́n fi máa wọ́n gbé gan nígbà wọ́n ná dọ́là kan kìíní kan kìíní kan, àwa táwa ná náírà, wọ́n á rò pé bóyá ẹwọ tó ẹni kọ́ máa dá ààrẹ nímọ̀ràn, ìmọ̀ràn tí wọ́n máa gbà ààrẹ nìyẹn o. Àwọn ìmọ̀ràn tó máa gbà ààrẹ nìyẹn o.
Pé kò Kò sósì.
Àwa sọ pé nǹkan ò da ẹ láwọn àwọn tó ń gba ààrẹ mọ̀ràn gangan nìṣòro ta ní wọ́n jọ kó ń ro tàwa mẹ̀kúnnù o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní kán ro tàwọn mẹ̀kúnnù.
Ó ìjà mo gbà pé lábala
Apala ibi tí yóò ti ró wá pinnu lábala ti ìròyìn àjímúná tá a fi takọ́ sọ́wọ́ abala ti vigilante. Ẹ jẹ́ kí a lọ lè sẹ́mi luwe ná. Bí a bá padà dé, ẹ mọ̀ àmọ̀ tẹ̀ wájú, ẹ láǹfààní láti wá pè wọlé abala ti vigilante, ibi tí a ti máa ń sọ̀rọ̀ lórí àwọn ìpèníjà tó ń ti àwọn àkíyèsí tí a fẹ́ pera wa sí, bóyá yálà aráàlú ni àbí ìjọba àbí àwọn aláṣẹ tó ń ti àwọn tí ó jẹ́ olórí olórí lágbègbè lágbègbè ní ìjọba ìjọba lẹ́lẹ́kàǹkà tí a fẹ́ kí a jọ mọ̀ mọ̀ sí. Abala òun láti mọ̀ pé àkíyèsí ara wa sí. À ń bọ̀, tá a bá padà dé, ẹ láǹfààní láti pè wọlé ẹ̀lẹ́mbẹ̀rún. Ká mọ̀ bá lọ wo na ká mọ̀ wọ́ọ̀lẹ̀ kára rẹ̀ mọ̀ lọ́ mọ̀ bó ní abala ti vigilante. 070477064 á ti wà ní abala ti vigilante báyìí o, tí ẹ ti láǹfààní láti mọ̀ pè wọlé ẹ̀lẹ́mbẹ̀rún. Hello, hello.
Hello.
Ẹ kó ojúmọ́.
Ẹ ra wọn.
Yes sir, ó kọ́ ibo lẹ ti ń pè yìí o?
Simon Abẹ́rẹ́fà láti ìlú Gànà.
Sulaimon Abẹ́rẹ́ Fálátì Gànà, ìṣó ńlẹ̀ sà.
Ẹ kú èmi ní okun kí ni. Mo ti máa ń pe nọ́mbà yìí kì í wọlé, ọlọ́kẹ́ ṣe tó wá wọlé wa.
Oh, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ìfà ó gbè wá o.
Àmì àṣẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mo fẹ́ kí olórí kọ́ lọ kí bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Ok.
Kí bàbá mi bá gbẹ́sẹ̀ lé olórí lọ́rùn.
Ó dáa, ẹ ṣé.
Ìgbọ́ yín mọ́, ìgbọ́ yín mọ́, ìgbé yín tí mo ń fẹ́ gbọ́ ni.
Àti lẹ́lẹ́rìí méjì.
Bíbélì sì wí pé lẹ́nu
Ẹlẹ́rìí méjì. Ó kọ ẹyọ kan sí.
Ó kù ká méjì mẹ́ta láti fìdí òdodo múlẹ̀.
Tí bá fi lẹ́nìkan sí báyìí, mò ń lọ nu.
Ó ti dòdodo àbí?
Ẹ ó ti dòdòdó. Àwọn tó nífẹ̀ẹ́ mi ló fẹ́ lọ.
Lórúkọ Jésù, wọn ní gbẹ́sẹ̀ lé ọ. Jésù Olúwa wa.
Sáwọn wá ṣe pé ọmọ bóyá ìyàwó ọba lọ́la ni mí bá.
Ẹ kò ní di àtàwọn wá sẹ́ gbẹ́sẹ̀ lé ọ kó tó di ìyàwó ọba, wọ́n fẹ́ ọ lẹ́rọ́ lè. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kó ojúmọ́, ó kọ yín bílẹ̀ tí ń pè yín.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run ní lákàyọ̀ níjọba o.
Àmì Ọlọ́run. Abala vigilante ńlá wà yìí o.
Ọ̀rọ̀ láti Ìṣẹ́yìn láti ni mo ti ń sọ̀rọ̀, sọ́ọ́lì ló ń sọ̀rọ̀ láti Ìṣẹ́yìn. Nípa ọ̀rọ̀ àwọn agro ranger wa.
Àwọn
Agro ranger.
Agro ranger, àwọn wo ni agro ranger? Ẹ dákun, fún ẹ tí ò yé.
Ìṣẹ́yìn náà wà, Ọ̀yọ́ State Government ló ní àwọn agro ranger tí mò ń sọ yìí.
Kí ni iṣẹ́ wọn? Kí ni iṣẹ́ wọn?
Farm oko àwọn, wọn ní kó máa dì pẹ̀lú àwọn Fúlàní pẹ̀lú àgbẹ̀.
Wọ́n máa ń ṣiṣẹ́ ààbò nínú oko.
Ààbò, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ààbò nínú igbó. Ẹ̀ ṣọlẹ̀.
Tẹ bá rántí ní bí ìgbà tí Buhari wà ní ìjọba, àwọn bàbá wa tó ń dáko, wọ́n sọ fún wọn gbà yẹn, wọ́n ní kí wọ́n máa fi ọgbà sí oko, àbí tẹ bá rántí? So àwọn eléyìí wá da oko kan síbi iléeṣẹ́ wọn, oko yẹn ò ju bíi kò téèkà kan ní mo mọ̀ wá. So oko yìí ní nígboro ni ọ́fíìsì wọn yìí wà. Àwọn ewúrẹ́ wa máa ń lọ sínú oko yìí, wọ́n máa ń lọ jẹ oko. Ihun tí mo kàn fẹ́ sọ ni pé ẹ dákun torí Ọlọ́run, tí wọ́n bá ń gbọ́n náà wí, wọ́n mú àwọn ẹran tó wọ́n á ti ẹran mọ́lé. Ṣé ẹran gbọ́n débi pé kó máa wọnú irú oko yẹn? Ẹ ẹ̀yin aláàbò.
Ẹ dúró, ẹ dúró náà, ẹ dúró. Ẹ̀yin ọlọ́gbà sí ọgbà yí oko rẹ̀ ká, àbí?
Àwọn ẹ nígbà yẹn, wọ́n ní kí àwọn bàbá wa máa fi ọgbà yí oko torí àwọn màálùú kan máa jẹ oko. Nígbà tí àwọn tí wọ́n wá pè ní security tó wá da oko, wọ́n wá náà da oko yẹn sí àárín iwájú ọ́fíìsì wọn. Táwọn ẹran bá ti wá wọbẹ̀, wọ́n wá ń lé àwọn ẹran yìí mú.
Débi pé tí àwọn ẹlẹ́ran bá ti fẹ́ gbẹran, wọ́n tún gbowó lọ́wọ́ àwọn
Ẹ̀ wọ́n arrest ẹran.
Wọ́n arrest ẹran. Ìjọ yẹ kó rí bẹ́ẹ̀.
Ó yẹ kó rí bẹ́ẹ̀ n táwọn wọn sá.
Ó máa lófin tó rọ̀ mọ́
Wọ́n ti lófin tiwọn. Ẹ a lè sọ pé ò rí bẹ́ẹ̀, a sì lè sọ pé ó yẹ ó rí bẹ́ẹ̀ torí
Torí àti ìgbọ́tẹnu tiwọn náà. Ó ti máa lófin tó rọ̀ mọ́.
0704777064, bí ìpè kan sí méjì kí a fi máa lọ. Hello, 0704777064. Hello, hello.
Àlàáfíà fún yín.
Àlàáfíà fẹ́ tó ń bọ̀. Ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè pápá ìdákun.
Ọ̀gbẹ́ni Ọládòkun Olúṣọlá David JP láti Jóbélé Aláàfin lẹ́ẹ̀kan.
Ti wọlé.
Ahan, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Lọ́dọ̀ wa ní Ògùn area ní Jóbélé, a bẹ̀ àwọn alákòóso wa kí wọ́n dákun, àwọn màálù ń dà wá láàmú. Débi pé tí àwọn ọmọ yẹn bá gbóúnjẹ kalẹ̀ báyìí, tí ọba ipá àwọn létí òní fẹ́ǹsì ni màálù ó sì tẹnu bọ̀. A sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ dákun, àárọ̀ baálẹ̀ Jóbélé tuntun, wọ́n dákun, orí adé wà pẹ̀lú wọn, ò ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín.
Wọn bá ní kìlọ̀ fún àwọn onímàálù yìí, kí kálukú wọn lọ mọ da màálù wọn sí gbó, wọn má wà sọ́dọ̀ wa lógún gbìmọ̀, ojú òní tì í.
Ọ̀dà, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́. Ẹ̀yìn baálẹ̀ Jóbèlè, àwọn náà ti gbọ́. Wọ́n sì mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ etí ọba ńlé fún kábíyèsí ọba wa tuntun, àwọn náà ó ti mọ̀ gbọ́ pé ah, ẹja mọ̀ ohun bóyá àwọn nǹkan kan tí kábíyèsí ó ṣiṣẹ́ lé lórí fún wa fún ààbò ní Ọ̀yọ́ àti àwọn agbègbè rẹ̀. Hello.
Hello sir, Olúwàyànfẹ́.
Ẹ mọ̀ kó ojúmọ́ yìí o.
Káàárọ̀ o.
Ọmọ ṣe mọ́ ọmọ wọlé láàárọ̀ yìí.
Ọlọ́run ṣeun. Ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè sá.
Ẹ epo àkàrà ló ń sọ̀rọ̀ látọ̀yọ́.
Ẹ̀hẹ́n, látọ̀yọ́ náà ní ìṣúlẹ̀.
Àwọn tó mọ̀lú yìí, ṣé wọ́n fẹ́ lé apò Nàìjíríà ni àdúgbò àbá ló lórí mọ́? Torí kò fẹ́ yé èmi mọ́. Bí kí wọ́n máa ba nǹkan jẹ́, ẹ̀ sì gbọ́dọ̀ wí. Bó la fẹ́ ṣe o? A ló lórí, a sì ló lórí lọ́jà sí. Torí pé wọ́n ń fìyà jẹ á ni. Ní tá a jẹ ni wọ́n ń bà jẹ́ yìí. Àwọn náà sì ń jẹ, wọ́n ń jí wọ́n jẹ lórí nǹkan tí wọ́n sì fi ń ṣòwò. Àmọ́ ẹ̀ gbọ́dọ̀ sọ.
Ọ̀dà.
Ọgbọ́n tá a bá dá sí, ẹ ràn wá lọ́wọ́ o.
Ọ̀dà.
Lọ́wọ́ àwọn olórí oko sì ni nǹkan ìwà.
Àwọn aláṣẹ ti gbọ́ báwọn. Ẹ rí àtúnṣe láìpẹ́ lágbára Ọlọ́run. Ọjà mọ̀ dágbére, ọjọ́ ti lọ.
Ẹ wo ẹja nílé gba ìpè kankan mọ́ lórí ètò àjímúná fún tòní. Mo fẹ́ fi àsìkò yìí kí ìyálọ́jà Ayédáadé, ọjà Ayédáadé lóríta Mercy Olè onígangan lọ́jọ́ òbí wọn fún ti ayẹyẹ ọjọ́ òbí wọn eléyìí tó kò lókè pẹ̀.
Ọjọ́ ti lọ, mọ́ bínú.
Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ṣẹ̀ láyé o, nínú ọlá, nínú ìgbéga, àṣeyọrí tó pọ̀. Gbogbo àwọn ọmọ tó tara yín jáde báyìí, ẹ ní fojú sunkún kankan nínú wọn.
Àmín Ọlọ́run.
Àwọn ọmọ yín lọ ní ká kí yín fún ti ayẹyẹ ọjọ́ òbí yín tó kò lénìí. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ wo, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọrẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ nítorí ẹ̀ lèmi ìtura ọmọ Adéníje ẹ àyànfẹ́. Bí n bá ti ṣe tán sí, màá padà dé Ọ̀yọ́ ọ̀hún ẹ ní mo ṣe fi àsìkò
Àwọn èèyàn bí alùmọ̀, àwọn àlejò pọ̀ láàfin.
Ó dà.
Àlejò pọ̀ láàfin.
Ẹ, bàbá wa ní rí mi.
Bàbá bísí.
Ń lo fìlámẹ́ntì gọ́ọ̀ ni.
Kábíyèsí bísí.
Ọ̀dà, kò sí wàhálà. Lẹ́mí ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti lè wí pé títí di ìgbà míì tá a tún mọ pàdé lórí àwọn àkọ́tún ètò wa. Ó dìgbà.
Má lọ bí kankan ò dúró mẹ́ o.
Mo ti dágbére.
Iyún lèmi náà fi máa dágbére ní apá ìhà yìí tí a fi mọ̀ pé ọ̀yá kóró wá pè ní abala ti àjẹmúná tó ń ti vigilante fún ti òwúrọ̀ òní. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ mi, Olú àyànfẹ́, àyànfẹ́ yìí tẹ̀ fẹ́fẹ́ rí tẹ̀ fẹ́ fáyọ̀ tó náà fẹ́ yín fẹ́ àlàáfíà tọrọ ti ìbùkún rẹpẹtẹ. Èmi àmọ́ ní ẹjẹ́ àmọ́ rántí o, ká mọ̀ sí dáadáa, ká sì mọ̀ járí sí tiẹ̀ lọ toró pé ju kéèyàn mọ̀ dájọ́ lọ, ṣùgbọ́n ẹ mọ̀ dá o, ẹ mọ̀ jàjẹsẹ́kù lágbára Ọlọ́run, àní sórí ibú tí ètàn lẹ̀ àmọ̀ jẹun àmọ̀ yóò too much food kò ní sí alẹ́.